Mo kí yín, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ọ̀dẹ̀ òdòbí, ọba tó ní wá yóò dúró tì wá, lọ síwájú rẹ̀ yóò máa dé bá kálukú wa. Oníṣẹ́ ọwọ́ ẹ rí ṣe o, oníṣẹ́ oṣù a ó rí ṣe o, oníṣẹ́ ọba ọkọ̀ ọba dábọ̀ ní sáwá lẹ́sẹ̀ bámi kọ́nẹ́ẹ̀tì kìíní. Ìwúre wa máa gbà, àdáwọlé wa máa yọrí sí. Ẹ bá mi pín ètò yìí láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílẹ̀ yìí lókè òkun, mo kí yín o. Alápápá báyìí ní tiréfe, ìta gbangba làbẹ́wé ajílẹ̀ kéke, òjòjò kì í sowó kó má lè nájà kókókó báyìí lára ọ̀tá lè. Gbogbo ìgbà ara gúdúgúdú kan kì í dẹ̀. Ọba tó ní wá yóò dúró tì yín. Mo kí yín, mo kí yín, ọ̀rọ̀ wa ò pọ̀. Bí kò ṣe wípé àwọn àgbàlagbà nínú odù Ifá kan wọ́n ní ìsìnwó, ìkòròwò, Ifá lóhun abádìjọ wò gẹ́gẹ́ ní gún. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ wípé tó bá ti ṣẹlẹ̀, tá a bá ti rí àbódé, ìròrí oníkálukú nígbà náà yóò jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Mo kíra fún gbogbo ará ìlú Ìsẹ́yìn pátápátá ní dédé àkókò yìí. Láburú ò ní kàn wá. Ẹ bá wa pín ọ̀tọ̀ yìí. Ṣùgbọ́n àwọn àgbàlagbà wọ́n bọ̀ wọ́n pa lówe, bílé bá kanlé, ọ̀dẹ̀dẹ̀ á máa sọ̀tọ̀ọ̀tọ̀. Nínú tá a fẹ́ gbé wò láàárọ̀ yìí, wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ máa rántí ẹni máa gbọ́. Mo kí gbogbo àwọn tí wọ́n gbé Yorùbá Nation lọ́wọ́, gbogbo àwọn tí wọ́n gbé Yorùbá Nation lọ́wọ́ pátá, mo kí yín. Mo sì kí bàbá bá Olóyè Sunday Igboho Májàsọ́lá, ọmọ alágbàdo òde, ọmọ Ìgbòho mọ̀rẹ́, ọmọ aládìíkún, mo kí wọn. Ṣùgbọ́n prógrámù àárọ̀ yìí mo fẹ́ ká jọ ṣe ni. Ìdí àti túmọ̀ ni wípé gbogbo wa la mọ̀ ìpìlẹ̀ Yorùbá Nation, gbogbo wa la rí ibi tó dé dúró, gbogbo wa la wá mọ inú ewu ńlá, ìlàkàkà ńlá, ààyè tí Májàsọ́lá wà. Tẹ́ ẹ bá mẹ́ku kò nínú igbó, tẹ́ ẹ jẹku sínú omi, tẹ́ ẹ ní kò ṣẹ̀ṣẹ̀ mí, kò ní ṣẹ̀ṣẹ̀ mí dalẹ̀. Tẹ́ ẹ bá mẹ́ja kò nínú ibú, tẹ́ ẹ fi sókè yèèpẹ̀, tẹ́ ẹ ní kó wá ṣẹ̀ṣẹ̀ mí, kò ní ṣẹ̀ṣẹ̀ mí dalẹ̀. Ṣùgbọ́n ara àwọn presenters kan tó sì jẹ́ ògúnná gbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín, ìyún bàbá Kọ́lá Olóòtú, ọmọ àdábánijà, ọmọ ẹnìjọ ti gba tí pẹrẹ lọ́kùnrin. Wọ́n ṣe prógrámù yìí, gbogbo wa la mọ̀ ìhà tó lóye Sunday Igboho kọ síjọba lọ́wọ́lọ́wọ́, gbogbo wa la rí n tí ń ṣẹlẹ̀. Àwọn sì pariwo pé ìpànìyàn wáyé nílùú Ìsẹ́yìn Orò, ọmọ asẹ́ tí mú mi kíkan. Gbogbo apáta ńlẹ́lẹ́mìí. Wọ́n wá ní tí kí gómìnà kó kọ ìwé síjọba òkè kí Ìgbòho wálé, tó bá wá dé o, kó tún wá kọrí sí ìlú Ìsẹ́yìn kó lọ rí mọ́ flush àwọn ajínigbé tí ń bẹ ń bẹ. Ìbéèrè mi àkọ́kọ́ níwòye tèmi ni wípé ṣé Sunday Igboho nìkan lálágbára tí ń bẹ ńlẹ̀ Yorùbá? Ṣé Sunday Igboho ṣó nìkan lológun tí ń bẹ ńlẹ̀ Yorùbá? Ṣé Sunday Igboho nìkan lákíkanjú ọmọ tí ń bẹ ńlẹ̀ Yorùbá tó fi jẹ́ pé òun la tún nílò ní déédéé àkókò yìí kó tún wá kọrí sí Ìsẹ́yìn? Tó bá ti dé, ẹ tọwọ́ ẹ̀ bọ̀wé póun ò ní ṣèjàngbọ̀n mọ́. Tó bá ti dé, ẹ tọwọ́ ẹ̀ bọ̀wé póun ò ní ṣèjàngbọ̀n mọ́. Ṣé ìjàngbọ̀n ni kájà fẹ́tọ̀ ara ẹ̀tọ́ ọmọnìyàn? Nígbà tí Májàsọ́lá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yìí, wọ́n pa Dr. Aborode, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pa Dr. Aborode, kì í ṣe pé kíní wọ́n pa Dr. Aborode, wọ́n sá Dr. Aborode pa ni, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pa Alájà, torí Alájà ló fi sọ rí wípé ó yá, Àtàbòròdé, ẹ̀yin tẹ́ ń pa wáyé, Sẹ́ríkì Gàngàn, ó yá ìta. Kò sí ní táyé òwe táǹgbà náà. Gbogbo ẹ̀yin bàbá Kọ́lá Olóòtú, gbogbo ẹ̀yin pìrìsẹ́ńtà ilẹ̀ wà láyé, ẹ̀ kú, ẹ̀ sì sùn. Gbogbo ẹ̀ náà lẹ dá sí ń gbà ẹ̀. Ṣùgbọ́n ẹ̀rù ń bà wá nínú ẹni tẹ́rù ń bà láyé lólówó. Ẹ̀yin tẹ́ lówó ni ti yín bá yín. Tólòsì bá bọ́ sọ́wọ́ ajínigbé, bóyá kò ṣàforígbá. Ẹ̀yin náà lẹ sì rí ní tó yẹ kẹ́ ẹ ṣe ńlẹ̀ tẹ́ ẹ ṣe wọ̀nyí. Ṣùgbọ́n ẹnìkan kì í gbọ́n, wọ́n ní ìsìnwó ìkòròwò ni. Ṣé tí Sunday Igboho bá gba freedom tó bá dé sílẹ̀ Yorùbá, ẹni tí Kọ́lá Olóòtú wì náà ni kó ṣe, kí wọ́n tọwọ́ ẹ̀ bọ̀wé pé òun ò ní ṣèjàngbọ̀n mọ́ gẹ́gẹ́ báwọn ṣe sọ. Ló jẹ́ kí n sọ pé eye service ó pọ̀ nínú ètò wọn nígbà míì. Ẹ̀yin tẹ́ bá bínú ẹ bínú, ẹ̀yin tẹ́ bá jà kẹ́ ẹ jà. Tó bá dé ẹ tọwọ́ ẹ̀ bọ̀wé pé kò ní ṣèjàngbọ̀n mọ́. Sunday Igboho gba gáràjì, Sunday Igboho bá wọn jìjà gbálẹ̀ wèrè kiri. Ẹ kí ni ìjàngbọ̀n tí ọmọ Májàsọ́lá ń ṣe, tí Májàsọ́lá ń ṣe? Ìyẹn dún bẹ́ẹ̀ hàn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé tó bá dé, ṣé tó bá ti dé kó tó gbàlú sẹ́yìn lọ, kó lọ flush wọn. Mo ní fídíò yẹn bíbá yìí, mo rò pé mo ti ẹ jẹ́ kí n connect, mo ti post ẹ o already. Wọ́n ní tó bá ti dé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó ní fọwọ́sowọ́pọ̀ kán wá tọwọ́ ẹ̀ bọ̀wé. Ṣé Sunday Igboho nìkan lákíkanjú? Ẹ̀yin akíkanjú tẹ́ ẹ kúnlẹ̀ Yorùbá, tẹ́ ẹ ní olóògùn, tẹ́ ẹ lọ́lẹ̀ ni, tẹ́ ẹ ní kinní kan ni, kí ló dé tẹ́ àwọn tó kù, tá àwọn tó kù ńlẹ̀ Yorùbá? Àfi kẹ́ ẹ máa fògùn alẹ́ kiri orí social media, kẹ́ ẹ máa dúnkokò tí ò sí. Ṣé Sunday Igboho nìkan látọ̀? Ok, ojú tẹ̀mí fi wò ó nìyẹn o. Ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá fara mọ́ pé tí Sunday Igboho bá tó ti délẹ̀ Yorùbá, tó bá ti dé o, kó tó kọrí sí Ìgàngàn, kó kọrí sí Ìsẹ́yìn, gẹ́gẹ́ bí Kọ́lá Olóòtú ṣe wí, kó lọ rè máa bá wọn, tó lọ rè máa bá wọn rú, kó lọ rè máa bá wọn rú àwọn tí ń jiyàn gbé jáde ńbẹ̀. Ìwòye tèmi ni pé yóò padà kan ọwọ́ ìjọba ńbẹ̀. Tí Sunday Igboho bá dé, tó fẹ́ pé ìyẹn ló tún fẹ́ mórí pọ̀n, ìyẹn ló tún fẹ́ mórí lé. Májàsọ́lá nìkan, ọmọdé yẹmọ nìkan, ìyá mi ṣẹ̀ṣẹ̀ làgbà, mo kí yín sà, mo kí yín mà. Sọmọdé yẹmọ nìkan, sóò nìkan ni àtọ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá? Ṣó nìkan la kíkanjú tí ń bẹ nílẹ̀ Yorùbá nígbà náà tí ń bẹ mẹ́ tí ń jà fún pé àní kán má jí wọn gbé mọ́, kán má pa wọn mọ́, kán má ṣe báyìí mọ́? Gbogbo yín lẹ́wà ń bẹ o. Ẹ rawọ́ ẹ̀bẹ̀ síjọba. Ló jẹ́ kí n sọ statement tí mo sọ pé eye service pọ̀ nínú program Bàbá Kọ́lá Olóòtú, torí wípé tó bá dé kẹtọwọ́ ẹ̀bọ̀wé tẹ́ wí ìwé kíni pé kò ní pààyàn bí ṣe ń pa wọ́n ní sókà mọ́ tẹ́lẹ̀, kò ní pààyàn bí ṣe ń pa wọ́n ńlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Ọ̀rọ̀ yìí rùn létí tèmi o, mi ò sọ tẹ̀yin tó kù o. Ẹ̀yin tẹ́ bá wá ṣépè, ìwọ̀nba ìpè tẹ́ ẹ bá lè gbé ẹnikẹ́sẹ́, omi tá a fi sẹ́yìn kì í mẹ́yìn la. Ẹ́ ṣé tí Sunday Igboho bá tún ti dé Ìsẹ́yìn ní kó mórílé ládùrú ń tọ́mọdé yẹn mọ́ lose, ládùrú ń tó lose nípínlẹ̀ Ọ̀yọ́, ládùrú ń tó lose ní Nàìjíríà nígbèsí ayé ẹ̀. Ok, ẹ mú wálé, tẹ́ wọ́n ti mú wálé tán, ẹ tún fẹ́ fi tìṣà kó tún lè rí case mi yé, kó lè rí case mi. Èmi ò ní kéèyàn má bínú. Eye service ní program yẹn jẹ́ lọ́rọ̀ tèmi. Ẹ́ èmi dẹ̀ fi kéde àkókò yìí, mo fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí Májàsọ́lá, even bàbá Kọ́lá Olóòtú, kí wọ́n sinmi láti grant interview pẹ̀lú wọn. Any interview, ẹni wọ́n pè mí, kíní kan pè mí, nǹkan kan pè mí, ẹ òsà pè mí, kán sinmi láti grant interview pẹ̀lú any presenters, because ọ̀dọ̀ wọn ni wọ́n gbà wọlé mú ọ̀pọ̀lọpọ̀ alágbára o. Ọ̀dọ̀ wọn, ọ̀dọ̀ presenters, ẹ̀ pé mi sọ pé ìdákọ̀ pé ọ̀dọ̀ Kọ́lá Olóòtú nìkan, gbogbo ó lè jẹ́ brother sí yín o. Májàsọ́lá akọyin ní tẹ́ ṣe o. Ikú igun ogun nípa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀. Sọ̀rọ̀ mi yé yín. Ṣùgbọ́n táwa ń tẹ̀ láti sọ ni pé ẹ̀yin ọmọ Yorùbá káàárọ̀ òjíire nílùú Ìsẹ́yìn, aníjọba nípínlẹ̀ Ọ̀yọ́ amúnimóògùn.
Kí wọ́n kó àwọn ọlọ́pàá lọ síbẹ̀, kán kó àwọn sọ́jà lọ síbẹ̀, kán kó àwọn gan Àmọ̀tẹ́kùn tí wọ́n ṣẹ̀ gbà ẹ pé wọn pé kí wọ́n kó àwọn èèyàn lọ síbẹ̀. Sunday Igboho lẹ́ni kẹ́ máa mú bọ̀ nílé. Tó máa mú délé tẹ́kẹ̀tọ̀wọ́ ẹ̀bọ̀n nù ìwé kó mọ́ sí jẹ̀gbọ̀n mọ́, kó kúrò lórí Yorùbá Nation rọ́. Tí Yorùbá Nation ó bá yá, á pín, tó bá yá ó lè mọ́ sojú àwọn. Sọ̀rọ̀ mi yé yín, ẹ máa kọ́ ọ̀rọ̀ yẹn o. Á pín tó bá yá. Ẹ bá mi ṣe ètò yẹn jọ. Bó pẹ́ gbogbo yá, a máa pín. Ṣùgbọ́n tó bá ti dé Ìsẹ́yìn ni kó máa lọ. Òun ló mọ bí ṣe máa fìtì wọn jáde. Ẹ òun ló mọ bí ṣe máa fìtì wọn jáde kó tún wá lọ síbẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, tẹ́ bá fọwọ́ sí bóyá kẹ́ comment, tẹ́ bá fọwọ́ sí bẹ́ẹ̀, àbí kí lẹ rí sí gbólóhùn yìí? Wọ́n ní tó bá ti dé Ìsẹ́yìn ní kó tún máa lọ, kó tún mórílé. Ẹ Ìsẹ́yìn ní kó tún mórílé, torí pé wọ́n ti ń jí wọn gbé ń bẹ̀, ẹ̀rù ń bà wọn. Kò dáa ká máa ro tara wa nìkan, kò ó yẹ ká ro ti gbogbo àti mẹ̀kúnnù. Mẹ̀kúnnù tí ò ní láárí, tí ò lówó lọ́wọ́, tí ò jẹ́ èèyàn lọ́mọdé yẹn ń jà á fún. Gbogbo ẹnu mo fi sọ. Ajínigbé ò lè lọ bá Sunday Igboho kan lọ pé àwọn fẹ́ jí gbé. Wọn à lè rí ìyàwó ẹ̀ jí gbé, wọn à lè mọ́mọ́ ẹ̀ jí gbé. Àwa tá a wà ń bẹ̀ náà tí wá jọ bá wa, àríbi tá a sá lọ, wọ́n jọ jí agbé ni. Kálukú ni kó lọ rè mójútó yí ara ẹ̀. Ṣé tọ́mọdé yẹn bá ti wá dé o, kó tún lọ máa lé wọn sẹ́yìn, kán lè mọ̀ láktọ̀, kán lè mọ̀ lákìkanjú. Ìjọ ogun lè là níran gidi ọmọ. Ṣé jàgídíjàgan ni Sunday Igboho ni? Sọmọ gáràjì májàsọ́lá. Torí pé gbólóhùn yìí ó jẹ́ nǹkan tẹ́mi rò wípé lọ́dọ̀ tèmi, ojú tèmi fi wò ó ni mò ń ṣe analysis lórí ẹ̀. Tí Sunday Igboho bá tún dé tó tún kọrí sí Ìsẹ́yìn, nígbà tí ó bá ṣe fún ọjọ́ 2, ọjọ́ 3, yóò tún ṣe àwọn alágbára kan, yóò tún ṣe àwọn kan tí wọ́n tún mú sọ́wọ́. Ẹ̀yin náà lẹ́tùn fà sẹ́yìn padà. Ìyẹn lèmi fi sọ pé ìwòye tèmi, ẹ jọ̀ọ́ bá mi pín ọ̀rọ̀ yìí torí Elédùmarè. Ṣẹ́ẹ̀dẹ̀rí tí akíkanjú bá wà láyé, tẹ́mi ẹ̀ bá fẹ́ gùn, ipò ọ̀pọ̀lọpọ̀ presenters, bàbá afẹ́kẹ́ sọ̀rọ̀, afẹ́ grant interview pẹ̀lú yín, afẹ́kẹ́ ṣe kinní kan, bàbá bóyá ẹ ṣọ́ra fún, bóyá kọ́, in my own view lọ́dọ̀ tèmi, ẹ ṣọ́ra fún, ẹ ṣọ́ra fún. Àwọn àgbàlagbà ní pásọ̀ fúra pásájá náà, àjà fúra àjájìn, bó nílé ò bá fúra olè ó gbé lọ, olè ó kó, olè ó gbé, olè ó pa. Torí pé nínú àwọn ahọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni mo fẹ́ máa mú èsì wá lórí ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àsìkò tá a nílò Kọ́lá Olóòtú, lásìkò tá a nílò Sunday Igboho rèé. Ẹ mú wálé, ẹ tọwọ́ ẹ̀ bọ̀wé, kó má ṣe Yorùbá Nation irọ́ kankan mọ́. Ẹ tọwọ́ ẹ̀ bọ̀wé, kó lóun ò ní ṣe jàgídíjàgan mọ́, kó lọ rè fúláì lì tí wọn nísàyìn. Bàbá yìí síbẹ̀ yìí náà bímọ, ẹ ṣá bímọ. Kálukú wa bí tó bá wa dé yìí, kí kálukú máa rán gbèsè ayé ẹ̀ ni o. Ẹni tí ó bá mọ fàdára orí sùn kó fi sùn, ẹni tí ó bá lókùgbẹ́ kó wà lọ, kí kálukú máa ṣọ́ra ẹ̀. Bọ́mọdé yẹn mo bá lọ tẹ́rí sí ní tó tẹ́rí sí, gbogbo ìwọ̀sí rándanrandan ẹ wọ́n ní tíyà ńlá bá gbé ní sánlẹ̀ kéékèèké tí ò tó nǹkan gorí ẹ̀. Ẹ tún ti wá ń lànà míì lẹ̀, tó bá ti tọwọ́ bọ̀wé tán pẹ̀lú ìjọba kó wá gbà sẹ́yìn lọ. Ṣé Sunday Igboho nìkan lẹ́mọ̀ lálágbára, bàbá Kọ́lá Olóòtú? Ṣé dán Sunday Igboho nìkan láàtọ̀ tí ń bẹ́lẹ̀ Yorùbá? Lótìtọ́ ẹ̀yin náà rí nǹkan kan rò, yóò ní tẹ́ ẹ rò tẹ́ fi wò pé bóyá kò tìbí ìwọlé. Sunday Igboho kò lẹ́ni táyì sọ pé ẹ̀yin torí kan lè free rẹ̀, ẹ jẹ́ àwọ̀ alternative kan. Tó bá yẹ kébi tẹ́ ń ronú lọ nìyẹn pé bóyá torí kan lè free rẹ̀, kẹwàá wò pé ìjọba wọn kú ti ń pààyàn ní sẹ́yìn, ẹ jẹ́ á mú wálé kó wá lọ fèsì sẹ́yìn. Ó gangan ní the freedom láti lò.
Ẹ ti ní Yorùbá Nation, ẹ ti ní rọ́ ni dásíkíá kó mọ̀ ṣe Yorùbá Nation rọ́ kankan mọ́, ẹ dúró lórí yẹn. Tí tó bá wá tún dé Ìsẹ́yìn ló tún kù kó lọ, torí kíjọba lè free rẹ̀, torí pé wọ́n ti ń gbé olówó nísẹ́yìn, torí pé ẹ̀ ń kúrò nísẹ́yìn láago 11 òru, tẹ́ ń wọlé yín padà tí ò sí tí ó ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ wá lè rin irú ẹ̀ mọ́, kọ́mọdé ẹ̀ mọ́ tó wá gbàbẹ̀ lọ. Kábíyèsí Elédùmarè, kábíyèsí ọba dẹ́dà, kí la níjọba sí? Ṣebí ìjọba amúnimóògùn ni? Níjọba ọlọ́pàá wà ń lù ú, àwọn sójà wà ń lù ú, àwọn tó dúró ní ìgúnnu force wọ́n wà ń lù ú. Ẹ jẹ́ wọn lọ fọkàn kí wọ́n bọ́nu gbó, kí wọ́n má àwọn Fúlàní jáde, kí wọ́n àwọn tí mẹ́ńbẹ̀ nù gbó, kí wọ́n àwọn tí ń dún nù gbó jáde, kárí wọn. Kí ni wọ́n ń gbà? Kí ni wọ́n kí ni wọ́n kí ni kí ló lórí ìlú wà fún? Ṣé àgbẹ̀bí tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ rèé kó tó bá wọ́n rí débi ibi tó ti bẹ̀rẹ̀ rèé? Ìyẹn kì í ṣe wípé bóyá nífẹ̀ẹ́ àwọn aráàlú Ìsẹ́yìn o, ẹ ṣe sùúrù o. Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, tó bá ṣẹlẹ̀ yóò kàn jẹ́jẹ́ mojókòó mi. Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé, tó bá ṣẹlẹ̀ tán yóò kàn jẹ́jẹ́ ni mojókòó mi. Ìfẹ́ kan lẹ̀yìn ní bàbá, àtúnṣe tẹ̀mí rí pé ń bẹ nú ọ̀rọ̀ yín ni wípé kò yẹ kẹ́ ẹ tó advice pé tí Ìgbòho bá dé kó kọrí sí Ìsẹ́yìn. Ẹ̀yin tẹ́ ní wọ́n pè yín jọ́ tí ń lọ gàngàn pé bàbá sẹ́yìn náà lọ, tẹ́ ní ẹ tilẹ̀kùn mọ́ rí kán máa yín rómọ̀lá. Tí bọ́kùn ilẹ̀ yìí náà, ẹ̀yin náà máa ń pọ̀fọ̀, ẹ sì máa ń pe fá. Ó jọ kẹ gbogbo wa ní kájọ mú bọ̀, kájọ má dà, kájọ bọ́ gbó, kájọ bọ́ sínú gbó. Nínú ìmọ̀ràn tèmi fọmọ májàsọ́lá ni pé tí Yorùbá yìí ṣe tán, wọ́n bá pa kúkúrú, wọ́n bá pa gígùn, wọ́n bá pa pupa, wọ́n bá pa dúdú, tí iṣẹ́ tí ọwọ́ orí èèyàn bá lọ wújú sí apá èèyàn lọ, Yorùbá kọrin, wọ́n kọrin ẹ̀tẹ́ fún èèyàn gbò bá yá. Yorùbá kọrin ẹ̀tẹ́ fún èèyàn nígbà tó bá tó yá. Ẹ́ so tó bá tún wá kú ònú yùn, tó tún mú bòmí ìbọ̀ sí, tó wá tún tútútútútú, tó tún kan wá àwọn alágbára kan ń bẹ̀, àbòsẹ̀sì lọ pẹ́ nìkan ń bẹ̀, wọn àtún ní wọn ó pè lẹ́jọ́. Bàbá olóòtú ṣẹ́ dáhùn fún, bàbá Kọ́lá ṣẹ́ dáhùn fún. Ẹ má wàá lo Májàsọ́lá gẹ́gẹ́ bí hostage pé ẹ lò ó hostage pé ẹ mú wá láti ibì kan, ẹ wá ẹ kó lè bá rí freedom gbà kókó wá lọ sí ti sẹ́yìn. No, torí pé number one, ọmọ Adéyẹmọ ò ṣèjọba o. Tabaníkà sọ fat, ìjọba ló tẹ ẹ̀tọ́ ọmọnìyàn ọmọ Adéyẹmọ mọ́lẹ̀, number one nìyẹn. Wọ́n pààyàn sílé ẹ̀ níjọ́ ọlọ́pàá lọ lé ẹ̀, ẹ gbà pé wọ́n pa ẹ̀ single o, wọ́n pa ẹnìkan o. Ṣùgbọ́n bàbá Kọ́lá Olóòtú, tẹ́ bá ń bá lọ báyìí, tó jẹ́ pé gbogbo ń tẹ́ mọ́, torí pé àwa ò fẹ́ kí ẹ máa gbé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Sunday Igboho lórí social media mọ́. Aráalé ò fojú re wo ni ìmọ̀ràn ká nítòsí ń gbà ká jáde ká mọ́ wọlé ntọ̀kọ́ kan lé. Wòsàndèmí ò fẹ́ wòsàn mọ́, wòsàndèmí fẹ́ donísọ̀. Ìnáfi ń rawọ́ ẹ̀bẹ̀ sí májàsọ́lá ọmọdé yẹn mọ́. Àwọn náà ní decide o, ẹnì kan ló decide fún wọn. Ṣùgbọ́n àwa o, nínú aspect yẹn, èmi o, ìròrí tèmi ò lọ síbi pé kọ́mọdé yẹn mọ́ tó dé kó tó para parí sí sẹ́yìn, kó tó kọrí sí sẹ́yìn. Kí ni Ṣèyí Mákindé ní lọ́lọ́pàá fún? Gbogbo àwọn tó lọ ilé Sunday Igboho tó lọ àtàkì ẹ̀, ẹ sọ fún wọn kí wọ́n lọ inú igbó, kí wọ́n lọ inú igbó sẹ́yìn, ká lọ wo àwọn tí ń bẹ níbẹ̀, kí wọ́n lọ bẹ̀, ká lọ wò wọ́n, ká lé wọn jáde fúnra wọn, kí wọ́n lé wọn jáde fúnra wọn. Gbogbo àwọn gidi gan kú tí wọ́n lágbára tí ẹ lọ dà wọ́n sí ìlú sẹ́yìn. Bàbá olóòtú tèmi ẹ̀ kọ́lá olóòtú ọba àdábánijà, ìntèmi ń lérò wípé ẹ sọ ìní pé àwọn tí wọ́n lọ lé Ìgbòho lọ́jọ́ sí o, tí wọ́n fi di amúnimóògùn, tí wọ́n pa àdògán, tí wọ́n pa àfáà, tí wọ́n pa àdògán, tí wọ́n pa àfáà, kí wọ́n dìde, kí wọ́n lọ sí sẹ́yìn níbi tó ti ń jí wọn gbé, tó ń gbé ẹ̀yìn olówó mẹ́, kí wọ́n lọ síbẹ̀, kán lọ ṣe, kí wọ́n wọgbó lọ, kán lọ fleet ẹ̀. Kò tún yẹ kó jẹ́ pé inú yín lẹ́tì sọ pé kí Sunday Igboho máa bọ̀ kó wá lọ bẹ̀. Ó kù díẹ̀ káàtó. Ibikíbi tẹ́ ẹ bá rorí lọ, ẹ má rorí lọ ọ̀nà bẹ̀ rárá rárá.
Tó bá yẹ pé àbúrò yín ni Sunday Igboho jẹ́, tó yẹ pé ìyá yín àbí bàbá yín àbẹ́kan ló bí, tó bá ti bọ́ nínú yùn, ẹ tún advice ẹ pé kó lọ míì, ẹ tún advice ẹ pé kó wá lọ míì, kó wá lọ fleet wọn torí kán bá pa wọ́n ní sẹ́yìn mọ́. Ṣé Sunday Igboho ń gba commission lọ́wọ́ ìjọba ni? Kànáà kó gba commission, wọ́n tó balẹ̀ ẹ̀jẹ̀ mọ́ ni, wọ́n mọ̀ tó pààyàn sí lọ́rùn mọ́ ni, wọ́n mọ̀ dẹjọ́ ẹ̀dànù mọ́ ni, wọ́n mọ̀ sọjọ́ ẹ̀dẹ̀bí mọ́ ni. Bàbá lẹ́nu yín ó kù díẹ̀ káàtó. Èmi kọ́, èmi o, èmi mọ́ tara lù o, èmi mọ́ tẹ́lómi lérò o. Àwọn àní ọ̀rọ̀ kan ń bọ̀ o, kìnní kan ń bọ̀ o, yóò kàn wọ́n o, kìnní kan ń bọ̀. Gbogbo wa ní ọjọ́ kan kí kálukú múra ní bàbá múra kí ọmọ jí kálukú gbé lọ. Gbogbo wa ní ọjọ́ kan, àtọlọ́wọ́ àtọlọ́rọ̀, gbogbo yín ẹ̀ ní sùn. Torí wípé ìbáṣepọ̀ dáa pé à nǹkan yìí kẹ́ ẹ rí pé dáńgbà náà, kẹ́ ẹ ké mọ́jọba, kẹ́ ẹ sọ fúnjọba, kẹ́ ẹ lo mídíà yín, kẹ́ ẹ lo rédíò yín, kẹ́ ẹ lo péjì yín, kẹ́ ẹ fi sọ̀rọ̀ fúnjọba bẹ́ẹ̀. Ìbátún bóyá kò tún ní rí báyìí, bóyá kò tún ní rí báyìí. Ló jẹ́ kí n mú ọ̀rọ̀ jáde pé gbogbo àwa tá a fi Ìgbòho lóókọ, tá a fi Ìgbòho wá followers, tá a lo Ìgbòho fi dìde, ẹ pé ya sọ́ra wa. Tẹ́ bá wá dórí program, ẹ jẹ́ kọ́rọ̀ Ìgbòho jẹ́ little, ẹ má gbé Ìgbòho ju tí Ìgbòho jẹ́ lọ. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ mo bá wí o, ẹ má gbé Ìgbòho ju tí Ìgbòho jẹ́ lọ. Ẹ fi baba Dámì lọ́rùn lẹ̀. Ọmọ Adéyẹmọ ti break record. Kí n má sọ pé pẹ̀lẹ́ Ọ̀yọ́ ní Nàìjíríà, sọ̀rọ̀ mi yé yín, oríṣi ń bẹ lẹ́yìn rẹ̀ kò jẹ́ wọn ó rí pa. Tó bá tún wá lọ ń túfin di kókò nísìnyìn, tó tún jẹ́ pé àwọn olóṣèlú kan ni wọ́n ń lu àwọn tí ń bẹ ń bẹ̀ tẹ̀sí mọ́ Nàìjíríà. Kọ́mọ Adéyẹmọ tó wọ wàhálà mi, ẹ tún gbé lórí show, ẹ tún fire service ṣe. Èmi ò go against yín bàbá, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Àwọn alágbára tí ń bẹ ń pẹ̀lẹ́ Ọ̀yọ́, àwọn alágbára tí ń bẹ nìbàdàn, àwọn alágbára tí ń bẹ ní Ìsẹ́yìn, alágbára ń bẹ ní Ìsẹ́yìn náà, káwọn náà attack, kán gbá front. Tọ́mọdé yẹn bọ́n bá ti wà support wọn, kó jẹ́ support. Ẹ bí ó sì support wọn, bónírèsè bá kọ̀ tó lóun òfin igbá mọ́, bí you anybody anybody bá wí kó máa wí, a lè tí ayé lọ́rùn. Bónírèsè bá lóun òfin igbá mọ́, ìtọ́ ti fẹ́lẹ̀ oníṣe kíni kò ní ẹ̀ máa parun. Ogún ọdún tájà sì ti ń sáré, ogún ọdún tájà ti ń sáré, yóò mọ ẹbẹ́ sí ń bẹ̀ ni. Kì í ṣe ti pé fọ́ǹbù, ṣùgbọ́n mi ò rò wípé a sọ pé kíjọba torí ẹ̀ kan lọ mú wa kó wá jẹ́ ìyẹn ni wọ́n sọ pé wọ́n bá negotiate pé ẹ wọ́n mọ̀ tí ń pààyàn ní sẹ́yìn, ó yá máa lọ bẹ̀. No, Sunday Igboho kì í sọ ọlọ́pàá náà. Most ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ní tí kálukú ń sọ nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, nígbà tí fàǹfà yìí dé, ọ̀pọ̀lọpọ̀ padà. Ṣé iye wa rèé? Ìbéèrè ni. Iye wa kọ́ yìí. Kò mẹ́sẹ̀ ọyọ́ ti yọ dànù, kò mẹ́sẹ̀ ọyọ́, kò mẹ́ni ó kún ti yọ rẹ̀, ó ti yọ dànù. Ṣùgbọ́n mi ò lè dá program ṣe. Sọ̀rọ̀ mi yé yín. Ìwòye bàbá Kọ́lá Olóòtú ní pé tí gbogbo bá dé kán tọwọ́ ẹ̀ bọ̀wé ìwé kíni. Definitely nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ rí Sunday Igboho gẹ́gẹ́ bí ẹni tí ń dà lóru, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣèjàgbọ̀n. Téèyàn bá fẹ́ jà lórí nǹkan pé ẹ̀tọ́ wa ní kíní yìí, ẹ jẹ́ àgbà. Ẹ̀tọ́ wa ní kíní yìí, ẹ jẹ́ àgbà. Ìyẹn ò kí ń ṣe pé èèyàn yarí àbí èèyàn ń ṣèjàgbọ̀n, àbí èèyàn jẹ́ tout, àbò jẹ́ tọ́ọ̀gì, àbò jẹ́ whatever tẹ́ bá fi wé. Ẹ bá mi tẹ like and love. Ṣùgbọ́n bá a ṣe rí program yẹn, mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbé tó ti ní ẹ come closer, ẹ wá gbọ́. Èmi ì bá wọn bú èèyàn, ṣùgbọ́n ẹ̀yin gangan ẹrú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ láti ọbí ọdún ẹwà tá ti bẹ tí Sunday Igboho ti wà tí ò ti ní freedom, tó ti dá wà ẹ́, tí ò ti ní access àti àwọn property ẹ̀, tó bá tó wá kú òun bẹ́ẹ̀ ta kú òun bẹ́ẹ̀ ń bàbá olóòtú ẹ dá fúnra yín o, torí pé olóògùn àgbáyé tí Sunday Igboho jẹ́ Ìsẹ́yìn ní kó tó máa lọ. Sọ̀rọ̀ yẹn òrùn létí ẹ̀yin náà ni. Bẹ́ẹ̀ yẹn bá ń kọrin tí ò bá dùn, bó ń fetí ara ẹ̀ gbọ́, ibẹ̀ fetí yín gbọ́. Sọ̀rọ̀ yẹn òrùn létí yín ni. Kí ṣe bá ní feelings táwọn tí ń bẹ ní Ìsẹ́yìn kọ́ o. Tẹ́yìn bá ní ẹni tí ìrẹ̀lẹ̀ yóò kan òun, gbogbo wa ló kàn. Ó ti súnmọ́lé, ó súnmọ́lé nìyẹn. Àwọn wo ní bẹ́ẹ̀ mẹ́?
Bí kú ní òpa ní ti Yorùbá wí tòde ìpáàyàn, àwọn wo ní bẹ́ẹ̀? Àwọn oní bẹ́ẹ̀? Ẹni kẹ́yìn má ṣe Yorùbá lè ṣe mọ́, yes, ẹni má ṣe mọ́. Ẹ wá ní tó bá dé o, àwọn kìnìún ní kó lọ mọ́ fleet wáì tẹ́yìn ò béèrè ìbọn kí wọ́n rú ẹ̀yin náà lágbára, kẹ́ gbé kámẹ́rà, kẹ́ẹ̀kẹ́ wọn alágbára díẹ̀ sòdí, ó dìgbò sẹ́yìn. Ẹ kó dìgbò sẹ́yìn, gbogbo alójà kan tógun bá dé, gbogbo wa lójọ kan, kì í ṣe pé àkàn máa pe ẹnìkan. Ààrẹ Ọ̀nà Kakanfò mẹ́mẹ́ ẹ ààrẹ, kí ni iṣẹ́ ààrẹ lógun ọ̀fẹ́ bàbá? Ààrẹ Ọ̀nà Kakanfò ìbẹ̀mẹ̀ ẹ pé ààrẹ èkú, ààrẹ agaragudu lógun ọ̀fẹ́, Ìbà Gani Adams. Tó bá pààyàn ní ibì kan nílẹ̀ Yorùbá, ojúṣe ìjọba, ojúṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Ojúṣe ìjọba, ojúṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Ààrẹ Ọ̀nà Kakanfò ní ó ṣígun, ẹ jẹ́ kí ààrẹ ó lọ. Ẹ ti Ààrẹ Ọ̀nà Kakanfò sílùú ẹ̀. Ìbà Gani Adams, ẹ kó àwọn ọmọ jáde, ẹ̀yin náà ẹ síwájú ogun. Ẹ ti sọ̀rọ̀ tipẹ́, wọ́n ti ń pààyàn ń bẹ̀, ẹ dákẹ́ síbẹ̀, ẹ sọ̀rọ̀, ẹ bọ́ta, ẹ fìgbòho lẹ̀, ẹ fìgbòho lẹ̀, ọmọ aládìkún. Ẹ wọ́n ń pààyàn ńlẹ̀ Yorùbá, kì í sì ṣe pé ààrá rẹ bú, torí pé nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, ara àwọn kankan, ara kankan, àwọn kankan, àwọn kankan, àfiwé àfiwé. Gbogbo bá rẹ bá wa ṣe ṣe kọ́lọ́ lóòtún tẹ́mi ń rò pé gẹ́gẹ́ bí àgbàlagbà yín tí mo lérò pé ẹ máa pariwo ní Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, kẹ́ ẹ máa pè é. Yorùbá máa ń pọ̀ òwe kan, wọ́n máa ní ìjọ ogun bá lè là níran agídí ọmọ, ìjọ ogun lè là níran agídí ọmọ, agídí ọmọ ni kó wá lọ kú dànù. Wèrè dùn wò kò ṣe bí lọ́mọ. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ ogun, tó bá dọ̀rọ̀ ọjà, kálukú mọ̀ fọmọ rẹ̀ mọ̀ sí mọ́nú lẹ́mọ̀ ni. Sákírù, ìwọ lọ́dà yẹ̀pẹ̀ bẹ̀mí lórí, dákun mọ́ pa mí. Rílí wàhùn, ìwọ lọ́dà yẹ̀pẹ̀ bẹ̀mí lórí, dákun mọ́ pa mí. Fáwọlé, ìwọ lọ́dà yẹ̀pẹ̀ bẹ̀mí lórí, dákun mọ́ pa mí. Nọ́nsẹ̀nsì ni. Ẹ jẹ́ gbogbo owó jọ púpọ̀. Ààrẹ ń bẹ́ńbẹ́, orí Ìgbòho sì máa wú, ẹ̀rù sì ba Májàsọ́lá. Májàsọ́lá dẹ̀ lóyà nínú ọkàn tiẹ̀. Ó ẹ̀gbọ́n mi, brọ́dà mi, brọ́dà mi, brọ́dà mi, irú yín kọ́ ló yẹ kẹ́ ẹ tún fún un láàdváìsì tẹ́ fún yẹn. Àwa tako, èmi tako, èmi tako. Ṣó nìkan alágbára lẹ̀ Yorùbá ni? Àfìfìlà pérín ọjọ́ kan ni Yorùbá sọ pé níyì mọ́. Ẹ wo gbóhùn táwọn èèyàn sọ nígbà struggle yìí, ẹ wo ohun tó ń sọ. Èèyàn wá lómìnira bọ̀ díẹ̀díẹ̀, ẹ tún wá ní wọ́n ń pa yín sẹ́yìn, ká máa pa yín lọ. Ẹ tún ní pa yín sẹ́yìn òní kó tún máa bọ̀, kó wá lọ lídì, kó lọ fleet wọn. Torí kíni ẹ̀yin Ìsẹ́yìn tẹ́ wà ń bẹ̀, ẹ má lérò pé bóyá, ẹ má lérò pé bóyá mo jẹ́ ọ̀dájú o, gbogbo wa ló kàn o, ṣùgbọ́n kì í ṣojúṣe Ìgbòho. Ẹ kì í ṣojúṣe Ìgbòho ní kí Sunday Ìgbòho tún máa bọ̀ kó wá máa lọ sẹ́yìn, gbogbo ohun tó ti lùzì ń kọ́. Ẹni tán pa pàdùgán, ṣé ẹ mọ kọ̀ǹdíṣọ̀ tẹ̀bí àdògán wà ń bẹ̀ mọ́? Àwọn ẹbí àfáà, ṣé ẹ mọ̀ pé àsọ nǹkan kan mọ́ ọmọ Yorùbá? Ó ti atẹ́gùn sí fẹ́ sí wa ń di àti pàdí mọ́. Ààrẹ o, Ọ̀nà Kakanfò, Ìbà Abíọ́dún Ìgè Adams lógun ọ̀fẹ́, bàbá kẹ́mi yín ogun o, kẹ́ ẹ pẹ́ bí mọ́ pẹ́ ṣe é pẹ́, kẹ́ ẹ dàgbà bí ará àgbà nì. Ẹ̀mí yín ogun o, bàbá ẹ̀yin lọ̀rọ̀ kàn, wọ́n náà ń pààyàn ń sẹ́yìn, but àwa lérò pé bàbá wa Kọ́lá Olóòtú pé wọ́n ó pè yín lórí prógráàmù ni. Àmọ́ pọ́dọ̀ Sunday Igboho náà wọ́n gbégbà. Ẹni ìlú bá fẹ́ pa ẹdí ìlú báyìí, gbangba iwájú ìlú báyìí àti ìyàwó ilé ìlú báyìí ni wọ́n máa ń kọ́lé rẹ̀ sí. Wọ́n fẹ́ fi tìṣà ni, kẹ́mi ẹ̀ lè tètè bọ́ kó lè paná lójú ẹsẹ̀. Ṣùgbọ́n ní tẹ́mi fẹ́ sọ, Ìbà Gani Adams, bí wọn ò pè yín, ẹ dìde o. Bàbá, bí wọn ò pè yín, ẹ dìde. Ó wà lára ojúṣe yín. Ẹ ó wà lára ojúṣe yín. Ẹ dákun torí Olódùmarè. Àwákọ́lọ́ olóòtú ní kí Ìgbòho mọ̀ bọ̀bọ̀, kì í ṣe right Ìgbòho, kì í tiẹ̀ ṣe time tá a wà yìí, kì í ṣe time tá a wà yìí. Ẹjọ́ máa dé ẹ mọ́ sinmi. Ó ní rèṣe bá kọ̀ tó lóun ò fẹ́ gbá mọ́ èyí tó fín, ẹ̀ bá àpẹ̀gàn, ẹ̀ bá àkùn, ẹ̀ bá ṣe àtẹ̀gàn àti ọ̀rọ̀ ohun inú ẹlẹ́dẹ̀ ní gbé sí. Èmi wò pé ojúṣe yín ni. Ìbà Abíọ́dún Ìgè Adams, ẹ ti sọ̀rọ̀ tipẹ́. Aṣíwájú ogun nílẹ̀ Yorùbá ni yín. Àwọn ọlọ́pàá wa, báwọn ò bá lè wọgbó, tó jẹ́ pé àwọn ọmọ yahoo, àwọn olè pẹ́pẹ́pẹ́, ọkọ àtìyàwó tó jà, káwọn arrest wọn, ẹ̀hẹ́, kẹ́ ẹ mú lára àwọn náà dání. Ìbà Abíọ́dún Ìgè Adams, èmi ń gbà yín mọ̀ràn ni o. Kẹ́ ẹ sọ fúnjọba Tinubu kán sígun fún yín, kẹ́ ẹ mú lára àwọn ọlọ́pàá náà dání. Ẹ kẹ́ ẹ mú wọn dání, kẹ́ ẹ lọ nú gbó sẹ́yìn, kẹ́ ẹ lọ rèé fleet wọn bẹ́ẹ̀ ṣe fleet eku nù lé. Ẹ dákun, mo rawọ́ ẹ̀bẹ̀ síbi Ìbà Gani Adams. Ẹ mo rawọ́ ẹ̀bẹ̀ sí Ìbà Abíọ́dún, mo sì pàápàá ẹ̀yin ìjọba, ẹ̀yin olórí, ẹ̀yin lè láṣẹ. Ibi Abíọ́dún yà ń pọ̀ díyọ̀yọ̀ tí wọn wọ́n yà wò wọ́n. Ìjọba tó bá wù yín ẹ ṣe o, ẹ lè á ti ń pa. Bàbá ti gbọ́n tipẹ́tipẹ́, bàbá ti gbọ́n tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, ẹ lè wá pa mí. But ojúṣe ibà ni o. Ibà wọn náà ń pa wọn nílẹ̀ Yorùbá. Ṣe é sì mọ̀ pé àwọn information yìí, Gani Adams ni máa ń mú wá tẹ́lẹ̀. Ìbà Gani Adams, ẹ̀yin lè máa ń mú wá nígbò bí báyìí wọ́n ti ń pa àyàn bẹ́ẹ̀ o. Bàbá òyà dákẹ́, bàbá dákẹ́ tí wọ́n nu. Igbó bí báyìí wọ́n ti ń pa àyàn bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n aṣíwájú ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀ o, jagunjagun ni yín o. Láyé Aláàfin àná, Aláàfin Ọ̀yọ́ Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, Adéyẹmí Àtàndá, tẹ́ ẹ ti goróyè, tẹ́ ẹ ti jẹ ibà, ẹ ká ọmọ yín jáde. Stella Abiodun, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá láti bá wa dá sọ̀rọ̀ yàbẹ́ nìkan sí méjì lámọ̀ràn míì, bóyá tí ìròrí mi ò lọ bẹ̀, nọ́mbà yẹn ni mo ti fi síbẹ̀ yẹn, 08147286595. Tàbẹ́ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ bọ́n kọ́ lọ lóòtú gbọ́, torí pé ìròrí ibi táwọn ronú lọ lóòótọ́, àwọn náà ro, wọ́n rí nǹkan kan rò lórí ẹ̀. Ìyẹn Ìgbòho lọ sẹ́yìn kò lọ sẹ́yìn kò ní kó mọ̀ ní freedom. Ẹ mọ́ tó ti wàhálà, ẹ mọ̀jà tó ti wàhálà mi bọ̀ ilé mi ń sọ ọ́. Mi ò ṣolódì Kọ́lá Olóòtú o, sọ̀rọ̀ mi yé yín. Ṣùgbọ́n yẹ ká máa ro ọ̀rọ̀ míì tá a sọ ká tó sọ ọ́. Ìkan ìparí, ẹ tún ti gbé mi wá torí pé kájá kíkanjú. Ṣé Sunday Igboho láàárín Ọ̀nà Kakanfò ni? Ṣé Sunday Igboho láàárín Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá? Ẹ jẹ́ káàrẹ́ ó lọ, ẹ jẹ́ káàrẹ́ ó káwọn ọmọ síta. Tẹ́ ẹ̀ bá lè lọ àwọn ọlọ́pàá, tẹ́ ẹ̀ lè lọ sójà. Aláàrẹ nílẹ̀ Yorùbá, ààrẹ ló kàn. Ẹgbẹ́ kínní yìí wá, èmi ló kàn, ààrẹ ló kàn. Ẹ fi Ìgbòho lẹ̀, bá mi tẹ like and love. Ẹ fi Ìgbòho lẹ̀. Ìgbòho wà lè decide fún rẹ̀ kó lóun ó lọ àfọ́ọ̀sì wọn o. Àwọn náà ní ara wọn. Ìgbòho lè decide fún rẹ̀ pé ókè o, ìnígbà, because gẹ́gẹ́ bí ẹlẹ́jẹ̀ funfun tó jẹ́ olùfẹ́ àwọn èèyàn o. Ṣùgbọ́n ojú táwa fi wò làwọn à ń sọ o. Ẹ má bínú o, ẹ má bínú o. But mo ti rí show brother mi dáadáa, Mr Wisdom, tán ti ní kí kálukú náà ó lọ mẹ́bí ẹ̀ jáde. Àwa náà lẹ́bí, ìwọ tó ń wò mí náà lẹ́bí, gbogbo ala lẹ́bí. Ẹ̀fọ́ mọ́lẹ̀ kí kálukú síwájú. Tán bá ní gba májàsọ́lá mọ̀ràn, ìmọ̀ràn tèmi lè gbà àwọn mo ti ń sọ ohun. Ọ̀rọ̀ sẹ́yìn yẹn kò sọ̀rọ̀ mbẹ̀, ẹ bọ́lẹ̀ mbẹ̀, kò sọ̀rọ̀ mbẹ̀, kò sí ọ̀rọ̀ mbẹ̀. Ẹ jẹ́ kí ibà kó àwọn èèyàn, àwọn jagunjagun, àwọn jagunjagun, kí bá Gani Adams kó wọn jáde. Ó lè ṣígun tàbí kí bá gángan ó síwájú, kélé jẹ́ first tí wọ́n sáré nígbà wọ́n ti gorí oyè, kí wọ́n síwájú, kí wọ́n lọ fleet wọn gẹ́gẹ́ bí ààrẹ pé àfẹ́ nonsense.
Àfẹ́ nonsense. Ibà mi yóò gùn. Ifá kan ní omi pakítí omi bí omi méjì ọ̀nà pakítí ọ̀nà bí ọ̀nà méjì pàdé omi òun ọ̀nà wọn pàdé pọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí mẹ́rin mẹ́rin dábò yìgì yìgì tí sọ ta omi. Àwádò yìgì yìgì a ò kú mọ́, òyìgì yìgì ìwọ lọ ta omi. Inú mi tún dùn náà yìí pé bàbá Kọ́lá Olóòtú náà ọkùnrin ni wọ́n. Níjọ́ tí wọ́n ṣe prógrámù yìí, wọ́n pe ifá kan Òfúntọ́lá. Ifá gidi ni lóòótọ́, àwọn náà mọ fá, àwọn náà tọkùnrin. Bàbá ẹ̀yin náà síwájú. Kọ́lá Olóòtú, ẹ̀yin náà bọ́ wájú. Ẹ jẹ́ àjọ lọ, ẹ gbàgbé ọlá. Kọ́lá Olóòtú ẹ Sunday Igboho náà lọ́lá, ó fọlá lẹ̀ ni. Sunday Igboho náà níyì, ó fi yìí lẹ̀ ni. Sunday Igboho náà lọ́bí, ó fẹ́ bí lẹ̀ ni. Sunday Igboho náà lára, ó fara lẹ̀ ni. Ó pé àá kò sí kúkútà pàgbà tá a dẹ̀ bá pọ̀ lórí ẹ̀ ń bẹ̀. Ẹ̀yin náà ti dàgbà, ó yẹ ẹ̀yin náà sùn. Abẹ́yìn ò nífẹ̀ẹ́ àwọn ará sẹ́yìn ni, ẹ nífẹ̀ẹ́ ẹ̀ Yorùbá ni, gbogbo ọlá nífẹ̀ẹ́. Ẹ̀yin náà ń sọ, ẹ̀yin náà ẹ gbọ́, ẹ mọ̀ tún, ẹ mọ̀ sí, ẹ mọ̀ tán fẹ̀. Ẹ̀yin náà mọ̀ tán fẹ̀, ẹ̀yin náà síwájú, káàrẹ́ náà wà mẹ́. Bàbá Kọ́lá Olóòtú, ẹ̀yin náà tẹ̀lé wọn. Tẹ́ bá dọ̀wọ́ ẹ pé fánú gbó bẹ̀, ẹ mọ̀ náà, ẹ̀yin náà lọ, ẹ̀yin náà lọ. Kò sí tó burú mẹ́, kò sí tó burú mẹ́. Ó wà òkè, ó wà òkè, ó wà òkè. Ọmọ Yorùbá lẹ́yìn náà, ẹ̀yin náà dáńtọ́, ọkùnrin ní. Kódà tẹ́ bá kọ́ yọ sí wọn bẹ́ẹ̀, Ọlọ́run fún yín ní height. Tẹ́ bá kọ́ yọ sí wọn nínú igbó, inú igbó sẹ́yìn yẹn, ẹ̀rù ó bà àwọn ajínigbé. Olóòtú lóde yìí kẹ́ ẹ̀ dábòlẹ̀. So kò yẹ kó jẹ́ ipò ọmọdé yẹn mọ́ láti sọ pé kán lọ mú wá, kọ́kọ́ tọwọ́ ẹ̀ bọ̀wé, kó má ṣe jàgbọ́n mọ́, kó wá kọjú sínú igbó sẹ́yìn, kó lọ lé wọn sẹ́yìn torí pé wọ́n pa wọ́n bẹ̀. Ẹ̀yin ará sẹ́yìn, ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́ o. Tí mò ń sọ ni pé Ìgbòho kọ́ ló tọ́ sí. Jagunjagun wà ń sẹ́yìn, jagunjagun wà ń Ìbàdàn, actor wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò wá jó lórí wa, adẹ̀gbà bẹ́ẹ̀ kó lórí ni. Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò ló yẹ kí Kọ́lá Olóòtú máa pariwo. Ẹ́ òun ló yẹ kí Kọ́lá Olóòtú máa pariwo pé ààrẹ orí mi máa jẹ́ sáré Ọ̀nà Kakanfò ààrẹ. Wọn sá lè pé kí ààrẹ wá sí iwájú Yorùbá Nation, àbí wọ́n ní wọ́n pààyàn lé Yorùbá ni. So ààrẹ náà sí láti mójútó pé kó jáde síta pé wáyé tẹ́ fi ń pa àwọn oníjìyàn gbé mẹ́. Sunday Igboho ṣe ti gàngàn kó tó lọ, ẹ́ ó lè sẹ́ni kúkú mẹ́. Ẹ jẹ́ kí àwọn alágbára múnimóògùn tí wọ́n dáńtọ́lẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká lọ sí Ìsẹ́yìn. Oríyọmí Hamzat ti gbé pé ìlú ti ń bàjẹ́ o, wọ́n ti ń pààyàn nísẹ́yìn, wọ́n ń jí wọn gbé nísẹ́yìn, wọ́n ti ń pa wọ́n, wọ́n kọ́dà wọ́n lọ́jú mọ́ báyìí ni wọ́n fi wá gbé wọn. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ ẹ máa ń fagbára halẹ̀ ń pọ̀ ni, nígbà tí ẹ jẹ́ ni ẹ gba ìyàwó ìyàwó lẹ́mọ̀, ẹ gba lè ńlẹ̀ lẹ́mọ̀, àsìkò rí ẹ bóde o, ẹ lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn. Ẹ má jẹ́ kí wàhálà òde o, ẹ má jẹ́ kí wọ́n pa aláìṣẹ̀ o, ẹ má jẹ́ kí wọ́n forí àwọn tí wọn ò mọ́wọ́ mẹsẹ̀, ẹ má jẹ́ wọ́n máa jí wọn gbé mọ́. Ẹ lọ síbẹ̀. Igbó òsínlé kíkó tí òsínlé wa tó mọ́ torí àbí ẹ rí pé ọ̀rọ̀ yẹn ń rùn ni, ọ̀rọ̀ yẹn ń rùn tí òsínlé kó àbọ̀ olótó ráwọn èèyàn lọ́bẹ̀, tó ló ráwọn èèyàn lọ́bẹ̀. Sunday Adébánjọ bàbá mi díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, ẹ ẹ ẹ máa ní bẹ́jọba ṣe gòtó láti tiná bọlé, àbánú lè ń jẹ́ o. Rárá, ẹ lọ bèrè dáadáa, nǹkan ló interview wọn o, nǹkan o, nǹkan o, nǹkan o. Ṣùgbọ́n táwa ń sọ ni pé àti Kọ́lá Olóòtú àtàwọn pìrìsẹ́ńtà míì tó kù, kí Májàsọ́lá mọ́ grant interview lọ́wọ́ wọn mọ́, kọ́ ló ń jẹ́ kí bàbá gbọ́, torí pé Ìgbòho jẹ́ nìkan tó jẹ́ pé tèmọ́ ń dara dé èèyàn. Tó bá rí èèyàn lónìí, bí gbàgbọ́ àtijọ́ ń bọ̀ tipẹ́, bí gbàgbọ́ àtijọ́ ń bọ̀ tipẹ́, wọ́n ti pẹ́, bẹ́ẹ̀ ló ṣe máa ń lò ó, bẹ́ẹ̀ ló ṣe máa ń lò ó. Odùfá kan sì sọ nínú Ògbèríkúsá, afẹ́lẹ́lẹ́ awo sáláyé, ẹ̀fúfùlẹ̀lẹ̀ awo òde ọ̀run, gbòǹgbò súnmọ́ lẹ́sẹ̀ súnmọ́ síwájú pẹ́rẹpẹ́, ọ̀gànyọ́lọ̀lọ̀ lọ́jà náà, adébáfúnkì òun àgbò níjọ́ wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀ mọ̀lẹ̀. Ògbèríkúsá ló sọ bẹ́ẹ̀. Ńlá babaláwo àmọ́ aní step tá a máa ń lò ká tó ṣe anything. Ìbéèrè ṣàgbà ohun gbogbo. Ìjọba mi tẹ́lẹ̀ kan lọ. Ìbéèrè kó ṣàgbà ohun gbogbo. Ifá ló wí bẹ́ẹ̀.
Nínú tó da Ìgbòho láàmú lónìí ni wípé bínú tí ẹ ṣe rí ní ṣe máa ń ro ta ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bínú tí ẹ ṣe rí ní ṣe máa ń wu ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Mi ò ní Kọ́lá Olóòtú, ọmọ Àdábánijà àti Sunday Igboho pé wọn ò close o, kọ́dà wọ́n tó close ìjà wa yìí lọ. Ṣùgbọ́n iṣẹ́ tí Kọ́lá Olóòtú gbà, iṣẹ́ tó gbẹgẹ́ ni. Ìbéèrè a sì máa gbé èèyàn sánmọ́lẹ̀, pàápàá lágbára. Sunday Igboho sì mọ̀rọ̀ sọ. Gbogbo ẹni mo fi sọ o, gbogbo ẹni mo fi sọ o. Májàsọ́lá ò mọ̀rọ̀ sọ. Ibi tó ti yẹ kókó rẹ̀ láì ní ìjánu, kó dúró, kó fi full stop sí, yóò tún pẹrẹ pé ọ̀rọ̀ ọ̀rọ̀ ni. Ọmọdé yẹn mọ̀mọ́ sọ̀rọ̀ lọ ni. Gẹ́gẹ́ bí inú bá ti ń bí àjàjà, kínú tí wọ́n máa bí olóyè, ó tán, wàhálà so. Lẹ́yìn máa sọ pé à ó sì sọ ń bì, wọ́n máa gé ọ̀rọ̀, ó wí ń bì, wọn ò ní mọ tó pilẹ̀ ọ̀rọ̀. Ibẹ̀ làwọn pìrìsẹ́ńtà dẹ̀ ti ń tajà, ibẹ̀ náà ti ń rówó. Even àwọn ajíṣẹ́tọ̀ tó di blogger sìn, ibẹ̀ ní péjì wọn ti ń kún. So tọ́mọdé ẹ̀ mọ̀ bá wá fura, ó léwu, ó léwu o, ó léwu o. So láti jẹ́ pé ká pé kó jáde báwọn, kó sì sọ bẹ́ẹ̀, tó sì wò pé ẹni à Májàsọ́lá máa ń finú tàn yàn pọ̀, máa ń finú tàn yàn pọ̀ gan jù. Ó sì mọ́dún lórí wípé ewé kan kì í jábọ́ lára gi kélédùn àwọn mọ̀mọ́, Ọlọ́run ní ọ̀pá mi. Ṣùgbọ́n nígbà míì Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá pààyàn, ayé ni ó lò ó. Elédùn ò ní sọ̀kalẹ̀ wá pààyàn. Wọ́n interview Professor Pella lọ́jọ́ sí, bàbá jábọ́, ó jábọ́, ó sì jábọ́ kú bẹ́ẹ̀ ni o, ó jábọ́ kú bẹ́ẹ̀ ni, ó jábọ́ kú dànù bẹ́ẹ̀ ni. Torí wípé ntáyé bá fẹ́ pa láyé tàn díẹ̀ wò, ẹntáyé bá fẹ́ mú láyé wà díẹ̀ wò. A ní láti careful o. Èmi ò ní bá wọn sọ tí mi ò rí. Ìmọ̀ràn ni o, ìmọ̀ràn ni. Mo ti ṣe ojú òpó yẹn sí fún anybody tó bá ní one of two things láti sọ lórí program yìí lónìí, káwọn bá gbà kókò jù. Gbogbo wa lọ̀rọ̀ kàn. Kọ́lọ̀ lóòtú, tẹ́ bá ṣe program míì, àti tẹ́ ṣe Wednesday ni, àti tẹ́ ṣe Sunday ni, tẹ́ bá ti pariwo àwọn ìjọba tán, ìjọba Ṣèyí Mákindé ló lọ́yọ̀ọ́. Sọ̀rọ̀ mi yé yín, nígbà agbára rẹ̀ ò bá ká ló tó kan federal, kó pe Ibà Gani Adams. Tọ́pẹ́ Yorùbá mọ̀ pé tó yẹ kẹ́ ẹ sọ nìyẹn. Mo gbà yín mọ̀ràn ni o, mi ò bú yín o, bàbá wa lè jẹ́ o. Kó pe Ibà Gani Adams, Ibà ẹ interview Ibà, ẹlẹ́fẹ́ rí Ibà lórí rédíò, ẹlẹ́fẹ́ rí Ibà Gani, kí lẹ́ ṣe lórí ọ̀rọ̀ sẹ́yìn ẹ̀bà ẹ da gbogbo ẹ̀bùn wọn, ẹni kí wọ́n káwọn ọmọ wọn lọ́bẹ̀. Ojúṣe ìbá ni, ojúṣe ìjọba ni, ojúṣe ìjọba, ojúṣe wọn ni. Tọmọdé bá tó torí bọ̀ yùn yóò léwu. Ẹ̀yin ò rò bẹ́ẹ̀, Ìbà Gani, bàbá Kọ́lá Olóòtú, ẹ̀ rò bẹ́ẹ̀, yóò léwu. Ẹ jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó sinmi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Bẹ́ẹ̀ mi ṣe rò ní o, bẹ́ẹ̀ mi ṣe rò ní o. Tí ò bá wá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín tó, but ọmọ Adéyẹmọ ló ní final say. Ọmọ Adéyẹmọ ló lè, òun ló lè sọ pé yes. Ẹ bá mi tẹ like and love, ẹ bá mi pín ètò yìí. Òun ló sọ pé no. Nínú tó tún wá lé ń bẹ̀ ni wípé mo rántí interview àkọ́kọ́ nígbà náà tọ́rọ̀ ò tí ì ṣẹlẹ̀, tí ò tí ẹ̀ tí ì fọ́n lójú tó báyìí, tó fẹ́ lọ sí gàngàn. Akọ́lọ́ lóòtú ní, ah, mo wálé rẹ̀, àwọn ẹ̀ṣọ́ yìí pọ̀, àwọn ẹrú ikú yìí dúró lẹ́nu ọ̀nà wọ́n pọ̀. Ah, kábíyèsí Elédùmarè, ó wrong. Bàbá, ẹ má bínú sá o, ẹ má bínú, ó wrong, àfẹ́ bẹ́ẹ̀, ẹ má bínú. Àwọn ẹrú ikú yìí pọ̀, àwọn ẹ̀ṣọ́ yìí pọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń wò hàn. Á ó wrong bàbá. Ìyẹn ni mo fi sọ pé eye service pọ̀ nínú program yín. Ẹ má bínú, mo bẹ̀ yín ni, ẹ má bínú. Hello, hello, ó ti cut. Tí wọ́n fẹ́ pè wá, ẹ lóun tẹ́ fi ń gbọ́ mi díẹ̀, ẹ lè gbọ́ mi kẹ́ ẹ tún máa gbóhùn ara yín, yóò mọ jára wọn. So mo rí fídíò yẹn lọ́dún náà lọ́hùn, ó dà pé òun ló pè yín wọlé program. Sunday Igboho fúnra wọn ló pe program yín lọ́jọ́ náà lọ́hùn. Àní máa lọ sẹ́ẹ̀. Ìyẹn là ń sọ fún Adéyẹmọ pé nínú odùfà kan Wọ́n ní orí àlénú ní kẹ́ni máa lé kẹ́ni máa máa lé tó dé bàbá kòkó tí ṣe gbẹ́nàgbẹ́nà iye oko. Àkókò níjọ́ tí ìyá àwọn bá kú, ìyá rẹ̀ ò tí ì kú, tó ti sọ fún gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ níjọ́ tí ìyá àwọn bá kú o, irin lòun ó fi pósí, irin lòun ó fi sìn ìyá àwọn. Àwọn ẹgbẹ́ wa wojú ara wọn pé àti ẹ ó sì á dá yàtọ̀ irin ẹ já máa wò ó. Ẹgbọ́n sókè, ẹ má flash mi. Irin lòun ó fi sìn ìyá àwọn. Wọ́n ní ajá wọn máa wò ó torí pọ̀pọ̀lọpọ̀ wọn ti wá gbọ́, wọ́n ti ń wò pé bó ló ṣe fẹ́ ṣe, bó ló ṣe fẹ́ ṣe. Àkókò dèdè irin tó fẹ́ gbẹ́ kò rí gbẹ́ o. Ibẹ̀ ní fati ní orí àlénú ni kẹ́ni mọ́ lé kẹ́ni mọ́ mọ́ lé tó dé tí bàbá àkókò tí ṣe gbẹ́nàgbẹ́nà yí oko. Ẹ mọ̀ pé kò sí igi tákòókò bá fẹnu sọ tí ò ní gbẹ́, ẹnu ní fi gbẹ́ pàpàpà. Ẹ̀mí ẹ̀gùn díẹ̀ báyìí tẹ́ bá dà mọ́. Ẹ jẹ́ á máa fọ̀rọ̀ nú. Ṣẹ́wárẹ́ tó bá ti wá lọ yan àwọn pìrìsẹ́ńtà báyìí láàyò, ikú ò jìnnà sí o. Èmi sọ o, ẹ má bínú o. Tó jẹ́ pé gbogbo ìgbésí ayé rẹ̀ ṣe rí ìtàwọn àjítọ́tọ̀ fi yàtọ̀, àwọn ó ń dákọ̀ Sunday Igboho ni, kò sẹ́ni tó mà ṣe rí Sunday Igboho. Àwọn pìrìsẹ́ńtà tó bá pè é, wọ́n bí ọ léèrè pé bó ló ṣe wá ń ṣe é, ebi Christian ní ọ, ó lágbára rẹ̀ sí tó báyìí, níbo ló ti bẹ̀rẹ̀, níbo ló ti kó, mo jogún ẹ̀ ni. Má jà sọ ló sì máa sọ lọ ni, ìyẹn ló bà wọ́n jẹ́. So ẹ jẹ́ á careful, ẹ jẹ́ á careful. Eléyìí tá a bá ń ṣe, ẹ jẹ́ á mọ̀ pé n tó bá tọ́ yàtọ̀ sí tí ò tọ́, n tó tọ́ ó yàtọ̀ sí tí ò tọ́. Ká mọ̀, ká dúró lórí ẹ̀. Ẹ jọ, tá a bá sọ pé Ọlọ́run ṣọ́ wa, Ọlọ́run ṣọ́ wa, wa ló sọ̀rọ̀ wa ni o. Alágbára tó wá rè, alágbára gbọ́dọ̀ láṣìírí, torí gbogbo ayé kọ́ ló fi ọ. Wàá ṣe báyìí, tán bá ló kún ó kún, tán bá ló fà ó fà, tán bá ti dán wò, tí wọ́n dán tán wọ́n padà. Kì í ṣe pé kán mọ tó tó. Àwọn pìrìsẹ́ńtà àwọn ìyá máa jẹ́ káyé máa téèyàn tó o. Kódà wọ́n sọ ìwọ tó lógo ju 50% lọ, táwọn pìrìsẹ́ńtà yìí bá bá ọ gbé, wọn ò ní 150 lóní. Níjẹ́ wọ́n bá àtàkì ẹ báyìí, 300 wọn kò wá. Ìwọ tó sì ju 50 lọ, wọ́n á pa pátápátá ni. Ẹ̀yin fáǹsì Kọ́lá Olóòtú, mi ò bú wọn o. Èébú kọ́, torí ẹlòmíì, ìròrí ẹlòmíì ò kún púpọ̀, yóò kàn lọ gé ni. Mo ò bú wọn o. Ọmọ adé ẹmọ ló lọ̀rọ̀. Ṣùgbọ́n lára tí ò yẹ kó ṣe, èyí ṣe tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ alágbára ńlẹ̀ Yorùbá, ọ̀dọ̀ ẹ̀yin pìrìsẹ́ńtà yìí ni wọ́n ti ń pa wọ́n. Ọ̀dọ̀ ẹ̀yin pìrìsẹ́ńtà yìí, ẹ̀yin lẹ́ ń interview wọn tí wọ́n ti ń jábọ́. Rẹ́rẹ́ mi Sunday Adébánjọ, ẹ ṣeun. Ó sì jẹ́ pọ́dọ̀ ẹ̀yin pìrìsẹ́ńtà yìí, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ̀ ń broadcast yìí, ó sì jẹ́ pọ́dọ̀ yín léwu wọn wà. Ó sì jẹ́ pọ́dọ̀ yín ni ewu wọn wà. Èé ṣe ibo lẹ́fara tì sí? Kí ló dé, kí ló dé tẹ̀ jẹ́ ká bójú wo yùn? Èmi ò ní kájọṣe mọ́ wà, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣọ́ra wa. Pàápàá olóyè Ìgbòho, ẹ̀yin ẹ bá mi pín ètò yẹn jọ, ẹ̀yin lè lọ́rọ̀ yẹn. Ẹ jẹ́ á ṣọ́ra wa. Oògùn níní, ibi ẹnìkan ní dé tẹlomi ti bẹ̀rẹ̀, ibi ẹnìkan ní dé ní tẹlomi ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n táyé bá ti fẹ̀ díẹ̀ yẹn, ẹ àwọn alágbára tàná, ẹ̀yin mọ̀ pé wọ́n ní nǹkan kan, wọ́n sì lè dógún dọ́gbọ̀n. Nígbà tẹ́ ẹ wàá pe àwọn tàná sórí rédíò torí kíni? Kí lẹ fẹ́ pè wọ́n síbẹ̀ fún? Tẹ́ bá ti ń bi wọ́n léèrè ọ̀rọ̀, wọn mọ̀ dá yín padà. Tẹ́ bá ti ń bi wọ́n léèrè ọ̀gbèsè ayé wọn, wọn mọ̀ dá yín padà. Wọn ò ní lọ bẹ́ẹ̀, wọn ò ní lọ bẹ́ẹ̀, torí pé ẹ̀yin béèrè béèrè ọ̀rọ̀ yìí, ẹ yá wèrè púpọ̀ lẹ́dàá, ẹ yá wèrè púpọ̀. Intanet fẹ́ ṣe ni pé torí pé kí lọ gbá fat, kẹ́gbọ́ confam, kó jẹ́ pé ẹ̀yin lẹ́sà mú fat wá, lẹ́mú fat wá, lẹ́fí máa mú gbèsè ayé èèyàn lẹ̀ lé àwọn tí ó pa lọ́wọ́, lẹ́fí máa mú gbèsè ayé èèyàn lẹ̀ láwọn tí ó pa lọ́wọ́. Aláyé ni kó má jàyé rẹ̀ ó bàjẹ́ o. Aláyé ni kó má jàyé rẹ̀ ó bàjẹ́ o. Èèyàn olóhùn ò bá yí ẹ jẹ́ o. Ìwọ tó láyé ni kó gbáyé ẹ sá o. Kí gbogbo wa pèsè orí tó program ní sèké máa bí léèrè pé bàbá agbára yìí bó lẹ ṣe kó gan kó máa ní ojogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ni, bàbá mi lóògùn bíi sàpànà, bàbá mi ṣe kinní kan. Bó ti wù kéèyàn ní agbára tó, táyé báyìí gẹ́ẹ̀tì ẹ̀ wọ́n pa. Àwọn aláyé, àwọn àkàyé, ìròrí ológun bẹ́lẹ̀ Yorùbá tó pọ̀.
Ibẹ̀ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lánàá. Alágbára ń bẹ́lẹ̀ Yorùbá tó pọ̀. Ẹ́ alágbára ń bẹ nílẹ̀ Yorùbá. Èèyàn bẹ́lẹ̀ Yorùbá, àwọn akíkanjú bẹ́lẹ̀ Yorùbá. Ìròrí tiwọn ò ní gba bí pé ká sọ̀pọ̀tì ẹ ti ṣe nǹkan rẹ̀. Ìbá ṣe pé ọmọ Adéyẹmọ rí sọ̀pọ̀tà ni kò ní rí báyìí. Ẹ wá tún gbé ọ̀rọ̀ sẹ́yìn bọ̀, ẹ má jẹ́ àmọ́ ṣépè fúnra wa o. Nọ́mbà yẹn náà ni bàbá mi, ó náà làwọn kan ń pè tí mo sọ pé ń kọ́ tì yẹn, 08147286595. Nọ́mbà yẹn náà ni ẹ lè lọ, ẹ jẹ́ kí n connect ẹ̀ ká lò WhatsApp. Mo mọ tó ń ṣe ni, ẹ jẹ́ ká ṣe WhatsApp. Èyí ṣe tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tá a gbọ́kànlé tó yẹ kí ẹ dáàbò bo àwọn alágbára wa nínú fákan, wọ́n ní babaláwo tó sògùn àfẹ́rí fáyán, ẹ ti ẹ gbówe ló ṣe àrìnà kò fẹ́ dìyẹ. Ayán lọ béèrè pé bó lọ máa yé òsè ní máa rí oúnjẹ mọ́, bó lógun òsè ní máa jọ tó òfin ní rìnà pàdé ibi wọ́n ṣe bá fún un. Ìjọ náà láyán ti bọ́ lọ́wọ́ ọ̀tá. Adìẹ náà tó padà lọ béèrè wípé gbogbo tó ń bá mú o tóun òsè ní máa lùsì ẹ̀ mọ́, tẹ́pẹ́ tó bá parẹ́ lọ́dọ̀ òun tóun ò bá rí tó yẹ pé gbogbo ní tóun sá jẹ láyé fúnra rẹ̀ ní ó pàdé òun, wọ́n tó ṣe fóun náà. Ilẹ̀ Yorùbá wọn ti ṣoògùn fún èèyàn tí wọ́n ní òsì mọ́ tó lè ràn ọ́ mọ́. Ilẹ̀ Yorùbá náà wọ́n ti ṣoògùn fún èèyàn wípé gbogbo bẹ́ẹ̀ bá nàbà rẹ sí ọ̀nà ni ẹja kẹ́fù ò mọ̀. Ẹ bá mi pín ètò yẹn jọ̀ọ́. Gbogbo bí o bá nàbà rẹ sí o ọ̀nà ni. Ẹ lè pè ní WhatsApp báyẹn, ẹ lè pè ní WhatsApp, WhatsApp yẹn máa lọ. Ẹ jẹ́ ká lò ní WhatsApp. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti ṣògùn àfẹ́ẹ̀rí fún aáyán tí wọ́n fi tàrìnà kó adìẹ tì í. Ilẹ̀ káàárọ̀ òjíire ni. Ọjọ́ náà ló wá di pé tí adìẹ bá ti rí, táyé bá ti rádìẹ yóò sáré parẹ́. Tádìẹ bá ti wá tulẹ̀ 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 tí ò bá ti rí mọ́, tó bá ti ń lọ, tádìẹ bá ti ń lọ, fúnra adìẹ, fúnra aáyán ni ó padà rìnà pàdé adìẹ, adìẹ bá gbé jẹ, adìẹ ó bá gbé jẹ. Adìẹ bá gbé aáyán jẹ. Ẹ dákun, ògùn àkọ́kọ́ tó ṣe fún ṣe mọ̀ pé ó ti ṣiṣẹ́, ó yẹ pé báyẹn.
Ẹ jẹ́ ká dórúkọ tó dùn sí ilẹ̀ dọ́mọ́ wa o.
Hello.
Ẹ̀lọ́ bàbá mi fáwọn yẹ kójúmọ́.
Ojúmọ́ rẹ o.
Ẹ kú ètò sà.
Yes.
Ilé tó máa fún yín sọ agbára ọlọ́wọ́ ní gbọ̀nmọ́ ẹlẹ́nu o.
Àwùjẹ.
Ṣẹ́ni wọ́n ti sọ láàárọ̀ ẹ ó make sense gan, ó lè gba ìgànlẹ̀ Yorùbá. Ṣé ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé, very clear.
Bàbá mi, ìbéèrè kan lábẹ́rẹ́ bàbá kọ́ lọ́wọ́ lótú ni pé ṣé láwọn ọmọ Yorùbá ń sìn àwọn òdílé ṣépè fún yàn. A máa ń dún pẹ̀lú àdàbí ni kò sí òkun kò lí aláwọ̀ kò sí kan tó lè mọ́ sí. Àdàbí jà ó jà ju ó jà ju ègbé ó jà ju òkú lọ. Lọ́tà àwọn àṣà àdàbí làwọn ń pè ká tó padà bílẹ̀ bàbá Kọ́lá Olótù ni pé ṣé nígbà tí wọ́n lọ ká olóyè mọ́lé ṣé wọ́n jáde ńgbà yẹn báyìí? Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Àṣẹ padà bí ni o lè padà bí yẹn ń sìn bọ̀ àmọ́ àmọ́ ní sùn fún ọ náà káwọn tó máa jáde. Àfẹ́ gbórúkọ ní àfẹ́ gbẹ́rì tiẹ̀ sọ́ni àwọn ọ̀dọ́ là ń sọ̀rọ̀. Ọ̀dọ́ Yorùbá ọmọlúwàbí Yorùbá là ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ pé àfẹ́ gbọ́kẹ̀bá olóòtú sọ anything nípa bàbá Sunday ọmọ Adéyẹmọ. Nígbà tí wọ́n ti sọ̀rọ̀ nígbà tí wọ́n lọ ká bàbá yẹn mọ́lé nígbà yẹn kó pẹ́ lẹ́nu wọn bẹ́ẹ̀ láti ṣe kó máa fẹ́ gbọ́kàn lẹ́nu wọn mọ́. Ok, nígbà tí wọ́n pa ní sẹ́yìn tó ń pa nígbà yẹn ṣé bá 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 sẹ́yìn nígbà yẹn nígbà tá à ń ṣe rálì kiri bàbá yẹn lọ gba nìkan bàbá mi bàbá yẹn ò gba òwe kò Sunday Igboho. Ó kì í àwọn ìmáàmù wà ń bẹ̀. Ṣé ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé, gbogbo ayé ló ń gbọ́ yín.
Àwọn ìmáàmù, àwọn ìfà tó pe Sunday olóyè, wọ́n pè ní ẹlẹ́kọ̀ọ́. Ọ̀wọ́ ìpínlẹ̀ rẹ̀ gbẹ́jáde Yorùbá. Ẹ̀sọ́ náà ṣe náà ní ọwọ́ lárúbá yẹn. Èmi mo challenge wọn àwọn tó pa ní ìmọ̀lẹ́ pé kọ́ bọ́ọ̀tà tó máa ṣe pé ẹ̀fọ́ òṣìṣẹ́ ilẹ̀ lárúbá náà sìn.
Ìfọ̀ lè búra kó fọmọ ẹ̀ búra tó ń parẹ́ kó ló ń gbẹ̀mí lójijì lẹ́nu wọn. Ok, òun mọ́fì wo wà ń bẹ̀ ẹ̀ pé èwo náà ní ọmọ ogun náà mọ́fì wo ṣèbó ní àwọn òyìnbó yìí ni, ṣèbó náà ní àwọn ó ń ṣe body die bí àwọn àgbẹ̀kọ̀yà òun náà ń ṣe nà ó bí àwọn kìnìún ó ń ṣe kó jọ ń tirọ̀ lọ́wọ́ kí bàbá kọ́lọ́ olóòtú oríṣi kó má pe orúkọ Sunday Igboho mọ́.
Like
Nígbà tí bàbá ń lọ sí Ìgàngán, ó pè yín pé mẹ́tíà nìyí pé gẹ́gẹ́ lọ pé ọmọ tó tẹ̀wọ́ láti lóyìnbó kí òtí wà bẹ́ẹ̀ pé nǹkan tó tẹ̀lé ọkọ̀ tó ń tẹ̀lé wọn ní mẹ́tíà kẹ́hìn jẹ́ kejì ẹ̀ kẹ́hìn ṣe lórí kóhun jẹ́ kejì ìlú òyìnbó ló ti wá. Bàbá ẹ máa tilẹ̀kùn mọ́ ní màní tẹ́lọ́ ramala.
Wọ́n lọ jàmàlà.
Àbá padà bí lé ló pọ̀ lẹ́gàn tó bá padà bí lé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀yin àwọn pẹ́yìn náà ní kọ́ lọ́wọ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọpẹ́ àdàbí ju èkó lọ.
Ẹ ṣé, brother mi Sunday.
Àwọn ò ní parọ́ fún yín.
Ẹ ṣé, brother mi Sunday, ẹ ṣé gan.
Hello, sir.
Mo ń gbọ́ yín.
Mo tún fẹ́ sọ ń bọ̀ àtọ́pẹ́ bàtọ́ ká olóyè mọ́lẹ́ tẹ̀lé dídé yẹn. Ọ̀rọ̀ tẹ́ kọ́sẹ́ tẹ́lẹ̀ sọ ẹ̀ dídé o, ẹ̀ sọ kọ́kọ́ sígbà yẹn o, tọ́pọ̀ ẹ̀ méjì sí yẹn o, ẹ máa ká tún pé ẹ̀jẹ̀ yẹn àdàbí lẹ́yìn lórí o. Ẹ sọ ọkọ o, tí wọ́n ní pé olóyè àwọn sọ fún bàbá tí wọ́n ló jẹ́ ẹ̀gbọ́n tara ni. Ajá tó mẹ̀kún nìní kò ń ṣe táùtù, kò kí ń ṣe àgbèrò, kò kí ń ṣe MC.
Àní ibi tá tún ṣe tún wà, ibi tá tún ṣe tún wà ń bẹ́ẹ̀ tẹ́mi fẹ́ ká correct tó bá ń gbọ́ mi báyìí ni pé kán tọwọ́ ẹ̀bọ̀wé yẹn, kí ni wọ́n mean by that? Ẹ tọwọ́ ẹ̀bọ̀wé, ẹ tọwọ́ ẹ̀bọ̀wé pé kò ní sí ìjàngbọ̀n mọ́, kí ni ìtumọ̀ ẹ̀?
Bàbá mi fẹ́ já sí ọkọ bẹ́ẹ̀ ẹni kọ́ ó wà kọ́ pẹ̀lú fún ọmọ ẹ̀ ni wọ́n ti kírẹ́ǹtì ẹ̀ ni. Ó lè mọ̀ pé orúkọ ògbọ́n ló ń jáwó lẹ́nu ìwé ní gbogbo àgbáyé ń ṣe bàbá mi. Orúkọ ògbọ́n ló ń jáwó. Ó wà fún ìfún ọmọ ẹ̀ ní oríjẹkújẹ lọ bàbá yẹn. Bàbá mi fẹsọ̀ ọmọ fẹ́lẹ̀ yìí, àwọn tó ń ba ilẹ̀ wa yẹn jẹ́, àwọn bàbá náà tó bẹ̀ láti ọ̀nà ló ń ba ọ̀nà ló ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀sán gbà ẹlẹ́sán gbà yẹn pé Sunday Igboho Yorùbá ò ṣe ń jà fún ṣe kò tẹ ẹ ti kó ìkó tẹ ṣe ti kó jẹ báyìí. Ẹni fún Sunday Igboho ẹni Yorùbá ṣe jà fún ẹkọ tó máa jà fún sẹ́yìn bàbá mẹ́ta padà bí lé lórí.
Ẹ ṣé.
Ẹ padà bí ti pọ̀ sẹ́lẹ̀ pẹ̀lú lórí gbogbo nǹkan bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Ó lè máa mú yín sáà ni kẹjẹ kẹlókùjà ròyìn rà mú yín.
Ẹ ṣé bàbá.
Àdàbí jà ó jà dòkú lọ.
Ẹ ṣé gan.
Ẹ̀kọ́ mẹ́rin márùn-ún la lè padà bí lórí nọ́mbà 1 nígbà tí wọ́n lọ lé olóyè Ìgbòho bàbá mi ẹ̀ jáde báyìí o kọ́ lọ lóṣù. Àkọ́kọ́ sà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ gbé jáde báyìí gbá ẹsùn Sunday Igboho ó ń jà fẹ́ tó wọn yọ ní kò sí ẹ̀ sọ ọkọ o. Láti ìgbà tó ṣe mú náà bàbá mi ẹ sọ̀rọ̀ kí kan lẹ́nu o nígbà tí ẹ máa sọ̀rọ̀ náà ẹni Sunday Igboho ẹ ìṣòro ṣe ń jà fún ọba tù nìyẹn. Ẹ tún sọ pa àwọn tí wọ́n pa ní iye Sunday Igboho lè kẹ́tẹ̀ fi ṣe tọ́pì kan nípa ẹ̀yin ìjọba Nàìjíríà bẹ̀yìn àwọn tó ń jà fún orílẹ̀-èdè wa tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn.
Bàbá Kọ́lá Olóòtú ṣe bàbá Kọ́lá Olóòtú ń lọ, ó máa ń ṣe program káàkiri. Ó ti fi kún un pé nígbà táwọn ọmọ ń kú mbẹ́ láago 11 táwọn wọlé àwọn ò lè ṣerú ẹ̀ mọ́ sí so wọ́n ro tara wọn náà mọ́, wọ́n dẹ̀ pa àwọn náà lówó, wọ́n sì fẹ́ ká jí àwọn gbé. Àwọn tí sì ń gbé yẹn yéè sábà gbólòsì olówó náà wọ́n ń gbé. So ìyẹn kún tán fi sáré bùgẹ́ ẹ̀ láti pariwo ẹ̀ síta bẹ́ẹ̀ pé ẹ̀rù ń bà wá o, ẹ̀rù mọ̀ bolówó.
Tẹ bá wà yìí dáadáa nínú àwọn tó ń pè yẹn Kọ́lá Olóòtú èyí ẹ̀kọ́ wà ló wọn.
Ọlọ́run ó dò tí.
Bàbá yẹn wà sẹ́fíṣ, ó wà sẹ́fíṣ kan.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ìmọ̀ràn sẹ́yìn kó wà lára wọn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ mọ̀jà bòpò lọlé olóró. Ẹ ṣé brọ́dà mi, ẹ ṣé, èmi mo kọ̀ tẹ̀, ẹ ṣé. Ṣùgbọ́n táwa rò ní pé kò yẹ kọ́ ọmọdé yẹn mọ̀ ìparí ìkan ẹ tún ti dẹkùn míì, ìyẹn làwa fojú wò pé ẹjẹ́ àjọ sọ tó dáa bẹ́ẹ̀. Ṣé kí Ìgbòho lọ? Ṣé kó bá ti dé nísìnyí, tó bá ti dé kó mórí lé sẹ́yìn, kó mọ̀ tiẹ̀ lé lọ rẹ̀, kó mọ̀ tiẹ̀ lé lọ sinmi Ìsẹ́yìn ní kí bàbá tó mórí lé jangan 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 kán lọ kú fún Yorùbá, torí pé Yorùbá ò fẹ́ kú, kán lọ kú fúnra Yorùbá. Nọ́mbà tẹ́ fi ń pè mí ní ẹ lè pè lórí WhatsApp, ẹ jọ̀ọ́, ẹ lè pè lórí WhatsApp. Ọlọ́run ó dòtí wa. Èyí táwa gbé wá a lè dá ṣe. Èyí tá à ń try láti sọ ń bẹ̀ ni pé só yẹ kó rí bẹ́ẹ̀, ṣé Ìgbòho, ṣé kí Ìgbòho lọ? Kọlọ́lọ́tù ní tó bá dé kí wọ́n tọwọ́ ẹ̀ bọ̀wé, póun ò ní ṣèjàngbọ̀n mọ́, póun ò ní ṣe ìjàngbọ̀n mọ́. Ìjàngbọ̀n wo? Kí ni wọ́n mean by that? A lè béèrè, a lè béèrè kí ni wọ́n mean. Ó yẹ yín. So tó bá tọ́ bọ̀ wọ́n wo pẹ̀lú ìjọba òkè ni àbí tìsàlẹ̀ àbí tààrin àbí tìlẹ́gbẹ̀gbẹ́. So a tẹ̀ tún sọ, ẹ̀yin tẹ́ jẹ́ presenter, àwọn ìbéèrè tí ò bá yẹ kẹ́ ẹ máa béèrè lọ́wọ́ akọni wa, ẹ má béèrè rẹ̀ mọ́. Níbo ló ti rágbára, bó ló ṣe rí, bó ṣe security rẹ̀ ṣe pọ̀ tó bá wọn. Ah, security pọ̀, mò ń wò wọ́n báyìí. Security wo ni èèyàn fẹ́ ní tó fẹ́ ju tìjọba lọ, tó fẹ́ ju tìjọba lọ?
Wo lẹ́ni ẹ fẹ́ ní tó fẹ́ ju ti ìjọba lọ? Ìjọba múnimóògùn ẹ́ ìjọ security wo ló fẹ́ ní? Ṣùgbọ́n nígbà míì ẹlòmíì lè mọ̀mọ̀ wípé wọ́n ń ti òun sí fírì ni. Ọkùnrin ní ọkùnrin wàwà wówó wọ́n àwọn bí ogún bí ọgbọ̀n ń gbé olóòrìn, wọ́n á sì wọ́ ńlẹ̀. Ẹ ti gbàgbé ni, wọ́n á wọ́ ọ nílẹ̀. Ẹ́ so ìta amúwá yẹn ni wípé kí ni ìwòye yín lórí ẹ̀? Ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ bàjẹ́. Ìlú Ìsẹ́yìn, ẹ̀yin Ìsẹ́yìn ọrọ̀ mọ́tẹ́tì mú mi kíkan, wàhálà ò ní wọlé tọ̀ yín. Tó ti wọlé tọ̀ yín, Ọlọ́run ó bá yín lé, Elédùmarè ó bá yín lé, ọba tó nílé ayé ó bá yín lé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ dọwọ́ yín. Tó wáyé pé àwọn ọlọ́pàá náà lẹ́lò ẹ lọ́lọ́pàá ń sẹ́yìn, tó wáyé pé àwọn sọ́jà lẹ́lò ẹ lò wọ́n, tó wáyé pé àwọn fìjìlá àwọn Àgbẹ̀kọ̀yà lẹ́lò ẹ kó wọn lọ, tó wáyé pé ibà Ààrẹ Ọ̀nà Kakanfò gẹ́gẹ́ bí ojúṣe wọn. Ṣé ibà Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ti ń gba salary ṣá sáń fún wọn salary? Ṣé ibà Gani Adams ẹ̀yìn ìyẹn wa sán gba salary? Ṣé ibà Gani ń gba salary? Ẹ́ ṣé ibà Gani Adams ṣé wọ́n ń gba salary? Ṣé wọ́n bá gba salary, àjẹ́ pé wọ́n fẹ́ fẹ̀mí bàbá tí sọ àánú. Ṣùgbọ́n tó bá ti ń gba salary, ká lọ sí ojúṣe wọn o, ká lè lọ sí ojúṣe wọn o. Ibà tá bá ń gba salary, tí ibà Gani Adams bá ń gba salary, ká lọ sójúṣe wọn, torí pé àwọn náà wà ní ìgbọ́n ìgbọ́nu kí wọ́n dáàbò bò wá. Ẹ bá mi tẹ yes yes tẹ́wẹ́ pé wọ́n ń gba salary. Ah, Búsàrí wọ́n tẹ yes. Oyè Aládé Títílayọ̀ Sódìpọ̀ wọ́n tẹ yes. Ok, wọ́n ń gba salary. Adébáyọ̀ Táíwò wọ́n ní no. Èmi béèrè ní o, ìṣàpé ntẹ́mi ò bá mọ̀, ntẹ́mi ò bá mọ̀, èèyàn lè béèrè. Tá bá ń gba salary, ta ní san salary wọn? Tí bá Gani Adams máa ń gba salary, ẹnìkan nínú wọn fún Gani Adams, wọ́n ní wọn ò fún. Ok, wọ́n ní wọn ò gba salary o. Wọ́n wá gba salary o, wọ́n gba salary o. Àwọn ní ààrẹ orí mi méje sáré ọ̀nà Kakanfò. Ààrẹ sì lọ́mọ ogun tó pọ̀. Gbogbo ilẹ̀ Yorùbá ní bàbá Gani Adams ti ní OPC. Ẹ dà wọ́n sí sẹ́yìn, bẹ́ẹ̀ ni ẹ kó wọn lọ sẹ́yìn, ẹ kó wọn lọ sí sẹ́yìn. Gbogbo nugbó, gbogbo ibi tó wọ̀ Ìsẹ́yìn bẹ́ẹ̀, gbogbo ibi tí àwọn tí wọ́n lè sá sí ní sẹ́yìn tẹ́fi lè máa ṣe ìwà bí ìwà lábí, ẹ kó wọn jáde. Ẹ jẹ́ àmì tí ń bẹ lẹ́yìn wọn. Ìbáṣe babaláwo, ìbáṣe wòlíì, ìbáṣe àfáà, ìbáṣe ìjọba, ẹ jẹ́ mọ̀, ẹ jẹ́ mọ̀. Títí ọlá, títí ìyá títí lọlá, wọ́n ní but he is the head of Àmọ̀tẹ́kùn. Ok, ṣáwọn olórí àwọn Àmọ̀tẹ́kùn náà, àwọn olórí Àmọ̀tẹ́kùn, ẹ kí wọ́n ṣígun fáwọn náà, kí wọ́n ṣígun fún wọn, kán dà wọ́n gbó, kí wọ́n dà wọ́n gbó. Ilẹ̀ Yorùbá, kí wọ́n dá everybody wọn sínú igbó, kán lọ ṣàfọ̀mọ́ ọbẹ̀ yẹn. Ibi tẹ́mi rò pé dádì wa, bàbá wa, ọ̀gá wa Kọ́lá Olóòtú, pé ibi tí wọ́n lọ nìyẹn. Ẹ tí ẹ béèrè bá Gani Adams mọ́, kí ló dé? Olórí ni wọ́n lẹ̀ Yorùbá, a ní gbàgbé wọn. Tó bá ti ń pààyàn sẹ́yìn, kí bàbá ó sọ̀rọ̀ kan dákun. Kódà tá bá sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, kí wọ́n wálé. A lè sọ pé kí bàbá máa bọ̀ lé, kí Ìbà Gani Adams wálé, tí kí ìjọba ó sì accept wọn. Tàbí gbogbo nǹkan nísìn ó ti dayé ìjọba. Èmi tí ẹ̀kún bọ̀ yẹ pé ìjọba ní ó padà pàṣẹ, tí èso ọba mọ́, tí èsì ọba mọ́, tó yẹ pé kì í ṣe pé ọba ní ìjọba, tí èso àwọn ọba ní ń pàṣẹ. Ẹni pé pẹ́pẹ́pẹ́ yìí, ẹnìkan jáde, ó ní Ifá kọ́ lóyin ọba, something like that. Àwọn ọba kan jáde, wọ́n ní Ifá lóyin àwọn, something like wọ́n sá kó gbogbo ẹ̀ pọ̀, wọ́n ti fọ́ gbogbo ẹ̀ lójú. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, tá a bá mọ tá à ń ṣe, kò yẹ kógun ó jà wá. Ogun tó bá jà wá, ó lọ́wọ́ ara lẹ́nu ni. Ibẹ̀ yẹn lèmi ò fi ṣáìdì wípé kí wọ́n sọ pé kí Ìgbòho wá lọ sí Ìsẹ́yìn, torí pé tá a bá tú Tá a bá tú ẹ̀kọ́ títí títí títí, á kan nǹkan míì. Tá a bá ń wádìí fín ìkókò, á rí nǹkan míì. Tá a bá máa wọ̀nyí, tá a bá lọ bọ́ owó àwọn alágbára nílẹ̀ Yorùbá ní Ọ̀yọ́ State, ní Nàìjíríà ń bẹ̀ ńkọ́, ṣé kí Ìgbòho tún wọ wàhálà míì ni? Ṣé kí Ìgbòho tún wọ wàhálà míì? Nítorí pé àwọn tí wọ́n ní wọ́n wà háìdì yìí, àwọn ọlọ́pàá Nàìjíríà tó bá fẹ́ mú wọn mọ́ bá ṣe ṣiṣẹ́ wọn. Tọ́lọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, tí ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́. Tíṣẹ́ bá wù wọ́n ní o, tíṣẹ́ bá wù wọ́n ní o, tí iṣẹ́ bá wù wọ́n ní o. Tí ò bá wù wọ́n, ẹ̀ẹ́dì tó máa pa lọ́bọ̀lọ̀ ká tó torí àwọn sójà wa. Báwo làwọn kan ṣe wá sọ pé wọ́n sá sílùú sẹ́yìn níbẹ̀ yẹn tó ń jáwé èèyàn gbé, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tẹ̀sán pé ẹ̀ mọ̀ wọ́n, tẹ́lẹ̀ dá wọn mọ̀? How come? Báwo lẹ ṣe mọ̀ wọ́n? Níbo wọ́n ń gbé tẹ̀ fi dá wọn mọ̀? Ará bo ni wọ́n? Ẹjọ́ bá mi pín ètò yẹn jọ torí Elédùmarè. Ìlú wo náà ti wá tẹ̀ fi dá wọn mọ̀? Mo rí fídíò, mo rí post comment bàbá mi kan, wọn lákéwì rẹ̀ làwọn, wọn lákéwì làwọn. Mo gbọ́n tẹ́ sọ, wá sọ̀rọ̀ lẹ́yìn ètò. Bàbá sì fẹ́ ṣe, Ọlọ́run ràn wá lọ́wọ́. Mo kàn ṣẹ̀ṣẹ̀ reason pẹ̀lú ẹ̀ ní mo rí kàtẹ́lẹ̀. So báwo ni wọ́n ṣe wà ń bẹ̀ tẹ́ fi ní mọ̀? Àwọn wo níbẹ̀ lẹ́yìn wọn? Àwọn wo lálágbára? Àwọn wo lálágbára tán lò wọ́n? Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fi jọba ìjọba Ṣèyí Mákindé jẹ́ ẹlẹ́ẹ̀kejì yìí? Ṣé kìí ṣe pé plan, ṣé kìí ṣe pé wọ́n ní plan nípa ẹ̀? Torí gbogbo nǹkan yìí ti rọlẹ̀ tẹ́lẹ̀. Báwo ló tún ṣe dìde? Báwo ló ṣe dìde? Báwo ló ṣe bẹ̀rẹ̀? Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gá ọlọ́pàá, gbogbo ẹ̀yin tẹ́ wà nígbẹnu ìgbẹnu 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 ètò aláàbò lọ́yọ̀ State, iṣẹ́ yín ni. Kí ni tọ́mọdé yẹn mọ́ tí bàbá kọ́ ló tún pariwo? Kí ni tọ́mọdé yẹn mọ́? Sọmọdé yẹn mọ́, ọmọdé yẹn mọ́ lọ̀gá ọlọ́pàá, ọmọdé yẹn mọ́ lọ̀gá sójà, ọmọdé yẹn mọ́ lọ̀gá àmọ̀tẹ́kùn. Àbà kò òórùn létí. Ẹjọ́ o, òórùn létí èèyàn.
Ẹ bá jẹ́ ká jórúkọ tó dùn sílẹ̀.
Ẹ káàbọ̀.
Hello, sir.
Ẹ káàbọ̀ mà.
Hello, Daddy, ẹ kú ètò, sir.
Yes, ètò ní.
Yes, sir, ẹ ra sir.
Yes.
Ẹ kú ètò, sir. Mo kàn fẹ́ dá sí ètò yẹn ni.
Ẹ ti ń dá sí.
Ẹ jọ̀ọ́ daddy, ìbéèrè tá a fẹ́ bi bàbá ni wípé àtìgbà tí Sunday Igboho ti wà níbi tó wà, ó di ìgbà mélòó náà wá sórí prógráàmù wọn bẹ́ẹ̀ yẹn tán gbàdúrà fún kákàngbà pé wọn ò lè wá wọn lọ. Ó dìgbà mélòó, irú ìrànlọ́wọ́ wo náà ti ṣe fún wọn ní ọ̀nà kan tàbí ìkejì? Lẹ́yìn bàbá yìí, wọ́n ṣàlóyè tán jẹ ní ìlú tán wà, wọ́n gàdí náà pè wọ́n.
Mẹ́ka ìsìnkú.
Ọkùnrin bíi ti Sunday Igboho ni wọ́n. Ọkùnrin bíi ti Sunday Igboho ni wọ́n. Tó bá ṣàlọ́ ọmọkùnrin, wọ́n máa ní ọmọkùnrin nínú ìdílé wọn. Káwọn náà kó gbogbo kán léde àwọn jagunjagun, kán kọ́ ọmọ ogun jọ, kán lọ jà ní ìlú yẹn, kán lọ gba àwọn èèyàn wọn sílẹ̀ lọ́wọ́ gbọ́mọ lọ́wọ́ àwọn ajínigbé wọ̀nyí, kán má pariwo Sunday Igboho mọ́. Ṣèbí wọ́n ti condemn Sunday Igboho pé ó sọ̀rọ̀ jù, ó pariwo jù, ó polongo Yorùbá Nation, ó fẹ́ pín Nàìjíríà, ó dáa bó ṣe jẹ́ yẹn. Kí ló dé tán wá ń pe Sunday Igboho báyìí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn kán lọ pe àwọn ọ̀kan lọ́mọ, kán lọ pe àwọn tó ń sọ̀rọ̀ wọn yẹn, gbogbo àwọn ọmọ wọn tó wà lẹ́yìn wọn, kán lọ pe wọn, kán lè jẹ ogun, kán lọ fight fáwọn ará ìlú, kán fi Sunday Igboho lẹ̀. Ẹ kú ètò, bàbá.
Ẹ ṣé. Everybody ló ní opinion tiẹ̀ láti sọ. Everybody ló lè sọ̀rọ̀. Brother mi, bàbá mi dáadáa, Kọ́lá Adams, ẹ káàbọ̀ sà. Longest time, bàbá. Olódùmarè kò jẹ́ kí n rí yín pẹ́ o. Bàbá tó ní wọ́ọ̀dù tiwa. Mo tún fi dédé àkókò yìí dá ọjọ́ ọdún mi, oṣù tó ń bọ̀, July 15. Bàbá tó nílé ayé kó bá wa ṣe, kó jẹ́ kí eku ké bí eku, ẹja ó ké bí ẹja, ká má wàá jí wa gbé ń bàdàn o. Àwọn òlòlọ́ méjì àgbé o. Ọlọ́run, ẹ wò ó, ọwọ́ mi rè lókè o. Ẹ̀yà ajínigbé, ẹ ṣàánú mi o. Ọwọ́ mi rè lókè o, kò sówó o, owó dọ́là wa ń wá báyìí o. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o, mo orí mi rè o, mo forí balẹ̀ o. Ìbéèrè tẹ́ ìyá ìbéèrè yìí, bàbá wa Kọ́lá Olóòtú náà ti gbọ́. Ṣé nígbà tí mo rí fídíò yẹn, ìgbà tí fídíò yẹn kàn mí lára, ó jẹ́ ìgbà tí inú mi bàjẹ́ díẹ̀. Kò jẹ́ kí n lè sáré Kò sínú ilé. Kó kàn lọ ra fẹ́ràn kó lọ wo orí sẹ́ẹ̀ kẹjọ amákejì nǹkan bọ̀. So ó jẹ́ ìgbà tí mi lè tètè fi sí wọ́n á wò pé ọ̀rọ̀ yìí ń rùn. Òní alágẹmọ kú sáàrò, ọ̀làgẹlẹ́mọ kú sáàrò, ọ̀tún alágẹmọ kú sáàrò. Bójú ò bá ta lágẹmọ, ibo yẹ kí ojú ó ta láàrò, ibo yẹ ojú ó ta láàrò. Bàbá kọ́ ló lóòtú, irú yín kọ́ ló yẹ kẹ́ ẹ gbàgbọ́ mọ̀ràn lù sẹ́yìn. Irú yín ẹnu yín kọ́ ló yẹ á ti gbọ́ mọ̀ràn lù sẹ́yìn lọ́kọ́ látọ̀dọ̀ yín kọ́. Wọn fi ọ́n lù òun dárin. Ta ni ó bọ̀ gbé tó bá ti ní sàǹsà lùbọ́ olórí ibú mi ò ní ẹgbà wá o, instead of pẹ́rẹ́pẹ́ ẹ́, instead of pẹ́rẹ́pẹ́. Gani Adams ń bẹ́ẹ̀, ó ní ẹ máa pariwo àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé gómìnà wa ẹlẹ́ẹ̀kejì yóò wọn gbọ́dọ̀ pààyàn lórí rẹ, wọn àgbọ́dọ̀ bàjọba rẹ jẹ́, ẹ pariwo, ẹ fi Ìgbòho lẹ̀. Kí ló dé? Àìmọye àwọn alágbára, àwọn akíkanjú, àwọn èèyàn ìjọba Ìgbòho náà sì máa ń sọ, ó ní alágbára, ó ní alágbára ń bẹ ń Ìbàdàn, ó ní alágbára ń bẹ ń Ṣẹ́yìn, ó ní alágbára ń bẹ lọ́yọ̀ọ́, ó ní alágbára ń bẹ ní Abẹ́òkúta. Alágbára di owó ọdún mẹ́mẹ́, wọn ò ní í ṣe àfi kí wọ́n mọ̀ agbáyàwó ya wọ́n gbálẹ̀ ńlẹ̀ wọ́n fọwọ́ lágbálágbára tí ò lágbára létí ìkòsà. Ọlọ́run ló ti ẹ̀yọ́ wúrà wáyé. Ẹ mọ̀ tẹ̀ra yín o, ẹ̀yin ìlú Ìsẹ́yìn Orò, kìí ṣe bá nífẹ̀ẹ́ yín o.
Hello bàbá.
Ẹ káàbọ̀.
Hello bàbá.
Ẹ káàbọ̀, ayé gbogbo ayé ló ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Ètò ni.
Ọlọ́run àfún yín ṣe.
Àwíṣẹ.
Ẹ̀rọ àwọn gẹ́gẹ́ àwa Yorùbá là ń ṣera wa. Ó ti di ẹ̀mí lò tí bàbá Kọ́lá Olóòtú tó ti sympathize lórí ọ̀rọ̀ Sunday Igboho. Federal government jẹ́ ẹ lọ fún ẹni yẹn tẹ bá kàn tiẹ̀ fẹ́ kó wá gbìjà wa. At least àwọn ìjọba ló jẹ̀bi máa yẹn, máa yẹn ò jẹ̀bi anybody now.
Thank you very much.
For God's sake, ẹ lé odidi family máa ẹ lé kúrò nílé, ẹ lé kúrò láàrin ìlú, ẹ bá kúkú jẹ́ èdè. Gbogbo àwọn ẹni tí olú ọmọ tó ń lòdì àríyá, àwọn olórí púpọ̀, àwọn ọ̀kan lọ́mọ tó ń ké káàkiri, gbogbo àwọn yẹn náà kan bọ́
Bàbá, ẹ má ṣe pé, bàbá, ẹ má ṣe pé, ẹ dákun.
Tí gbogbo àwọn yẹn náà bọ́ sínú igbó sẹ́ni ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ Ìgbòho yẹn ó ká wa lára pẹ̀lú nǹkan tó ti ṣe fún màá yẹn tí ó dẹ̀ yẹ kó rí báyẹn.
Ẹ má ṣe
Ètò ìdásá ó ti dèèyàn wa mélòó tó ń jáde pé owó tíjọba jẹun láyé Tinubu yìí, kí Tinubu náà kó táì kó fún lówó yẹn náà. Máa yàn ṣe anybody náà, ẹ̀tọ́ wa ló ń jà fún náà. Ó wá di kó délẹ̀ tán, ẹni kálukú wa ìjẹ́rí ẹ̀ kò yẹ kó rí báyà o. Gbogbo nǹkan tá a bá ṣe, Ọlọ́run wò wá o, ó dá ẹ pé.
Ah, mo like analysis yìí, mo like ẹ. Ẹ ṣé, thank you very much. Àwọn nǹkan tá a need ṣe rí ìtẹ́yìn náà bá rí ẹ̀yìn yẹn wa tá a tún wò wípé ìjọba lè ṣe nínú ìpànìyàn tó sáré ṣẹlẹ̀ nísìnyí méjì lè mérò. Ìjọba Ṣèyí Mákindé wọlé ẹlẹ́ẹ̀kejì, kì í tí ì pé oṣù 6, kì í pé oṣù 3, kì í pé kínní, wọ́n ti ń jìyàn gbé sẹ́yìn. Ṣé ẹ rò pé wọ́n fẹ́ fi tarnish ìjọba ẹ̀ ni? Òun náà sì wà ń bẹ́ẹ̀. Ṣèyí Mákindé, ẹ́ Ṣèyí Mákindé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ, ẹ̀yin náà ń gbọ́ lọ́dọ̀ àwọn Oríyọmí Hamzat, talẹ́talẹ́ ni wọ́n ṣe program lórí ọ̀rọ̀ sẹ́yìn, náà ń pariwo, náà ń pariwo, náà ń pariwo ẹ̀yìn kìíní kan. Gbogbo wa lójó kan, gbogbo wa ló yẹ ká yẹ ojú alákànfí sọ́rí. Ẹ̀yin tẹ́ ń gba àwọn ajínigbé sílé tẹ́ wà nísẹ́yìn, ẹ lé wọn bóde. Àwọn tẹ́ ẹ bá mi pín ọ̀rọ̀ yẹn jọ, àwọn tẹ́ ẹ bá mọṣẹ́ tó ń ṣe, tẹ́ ẹ mọṣẹ́ tó ń ṣe, kí ló dé tẹ́ ń gbà wọ́n? You are welcome.
Hello sir, ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀ sir.
Àpò ètò.
Ètò ni.
Ẹjọ́ afẹ́ dá sí.
Ẹ ti ń dá sí báà náà, ẹ ti wà lórí ẹ, ẹ̀rìn sọ wọ́n gbọ́ yín.
Lóòótọ́ náà mi gbọ́ ètò bàbá Kọ́lá Olóòtú. Ṣùgbọ́n mo rò pé mo listen sí ti Alájọ Oríyọmí Hamzat díẹ̀. Ṣùgbọ́n ká wá sí ti bàbá Kọ́lá Olóòtú, tó bá yẹ pé bàbá Kọ́lá Olóòtú bá sọ lóòótọ́ tó ń dárúkọ pé kí gbogbo wa dá sọ̀rọ̀ sí i. Mo sọ yìí láti sọ ìwà ìkà ló jọ lójú tèmi. Reason ni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, A rí i pé bí Alhaji Wasiu Ayinde kọrin kan tó bẹ̀bẹ̀ pé kán jẹ́ kí bàbá padà wálé bákan bákan. Àwọn ọ̀tá bàbá yìí bẹ̀rẹ̀ sí ní gbé àwọn fídíò bó ṣe ń wọgbó, bó ṣe ń lọ ń gbé àwọn Fúlàní gbà yẹn náà fi ń ṣàtakò gbígbà pé kí kìnìyàn wọn lè ṣeé ṣe. Irú àsìkò bẹ́ẹ̀ ló wáyé kí bàbá tún máa sọ yìí pé kí Sunday Igboho wá, àti pé èèyàn tí a lé lọ sàtìpó nìkan tá a ń gbàdúrà bí ó ṣe wálé, pé inú wàhálà ló yẹ ká tó pè wá kó tún wá kojú tó bá dé yìí. Kí la ní gómìnà sí? Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ nínú òfin orílẹ̀-èdè wa ni pé gómìnà ni number one security state. Kí ni gómìnà ń ṣe lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nísẹ̀yìn? Alágbàkọ̀yà, alámọ̀tẹ́kùn, alófìsì, àní fìjìláńtẹ́. Kí ni olórí gbogbo àwọn kìíní yìí ṣe? Kí ni Ìbà Gani Adams gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ń ṣe lórí irú àwọn nǹkan báyìí? Ṣé Ìgbòho nìkan la nílẹ̀ Yorùbá ni? Tẹ́lí ọ̀rọ̀ yẹn ó rí bákan bákan díẹ̀, ṣùgbọ́n abẹ́lọ́run nínú àánú rẹ̀ kó bá lọ́rẹ̀ ní olóyè Sunday Igboho, ká dákun tó rọ Ọlọ́run, ká jẹ́ ká fún bàbá ilẹ̀ fún kó rọ́jú ráàyè ṣe bàbá àwọn ọmọ rẹ̀ náà, kán wá ọ̀nà míì kán fẹ́ device láti ṣe gbogbo, láti mójútó sí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kán tiẹ̀ kọ́kọ́ mú kọ̀ gbowó kúrò ní gbogbo rògbòdìyàn lẹ́yìn náà, kán jẹ́ kẹ́ni lẹ́yìn náà ò ṣe ayé ara rẹ̀ bọ́lọ́run ṣe kọ́, kán mú kúrò lẹ́nu gbogbo àwọn bloggers tó ń ṣe kíní kan blogger, kíní kan blogger tó ń borúkọ ẹgbẹ́ ńgbà yẹn. Mélòó nínú wọn ló sọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ jáde? Wọn sọ ìgbà tó ń ṣẹlẹ̀ lọ́rùn yẹn náà kò sí lè pé irú nǹkan báyìí ká bá a ti fẹ́ wójú tù sí. Ìgbà tọmọkùnrin tó jáde náà tó di wàhálà, èébú náà ń bú, ibi náà fi sú, kán sílẹ̀, kán jó tẹ́lẹ̀ ayé ẹ̀, kán wọ́nà míì tán fẹ́ fi ṣe. Abẹ́ Ọlọ́run, àwọn aráàlú sẹ́yìn, gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, kọ́lọ́n dákun kó bá wa dáwọ́ bí dúró, ṣùgbọ́n kán fi Ìgbòho lẹ̀.
Ṣé ìlú Ìsẹ́yìn náà ti wá?
Ìlú Ìsẹ́yìn kọ́ lèmi ti wá o, Ìbàdàn lèmi ti ń sọ̀rọ̀ o.
Ó parí. Abá tiẹ̀ lẹ́rọ àwọn tí ó wá láti Ìsẹ́yìn.
Ọ̀ṣun State ní mi bọ̀, gbogbo tó bá ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá gbogbo wa ni.
ó jọ kàn wá ní Ẹ ṣé sà, ẹ ṣé. Tí n bá tiẹ̀ lẹ́rọ àwọn tó jẹ́ pé bóyá wọ́n wà ní Ìsẹ́yìn tí wọ́n bá lè pè wá wọlé sọ̀rọ̀ mi yé yín. Ẹ ṣe rí intan sọ fún ọ̀pọ̀lọpọ̀ mídíà ni pé gbogbo ìgbà tí wàhálà bá fẹ́ dé, ká lo mídíà wa, ká lo péjì wa, ká lo ìkànnì wa, ká fi sọ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ káyé ó gbọ́ láì sọ̀sọ̀kúsọ. Mi ò bú Kọ́lá Olóòtú o, mo advice wọn ni. Mi ò bú Kọ́lá Olóòtú, ṣùgbọ́n tí mò ń try láti sọ ni wípé kìí ṣe irú ẹnu bàbá wa Kọ́lá Olóòtú ló yá ti gbọ́ pé kán sọ pé tí Ìgbòho bá dé kán tọwọ́ ẹ̀bọ̀ wẹ́ tẹ̀ jẹ́ kí n play rẹ̀ fún yín. Mo ní fídíò ẹ̀, mo cut ẹ̀, mo kàn short ẹ̀ ni ọ̀rọ̀ yẹn bọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Tó bá dé kán tọwọ́ ẹ̀bọ̀wé, tó bá ti tọwọ́ bọ̀wé tán, kán wá mú lọ, kó lọ Ìsẹ́yìn, kó lọ. Ọ jẹ́ kí n ṣe ìmúbọ̀, òun fẹ́ gbé kó wá, tó bá ti dé Ìsẹ́yìn kó lọ, òun ló mọ bí ṣe flush wọn, wọ́n ní lọ flush wọn, kó lọ flush wọn nísẹ́yìn. Ẹ jọ̀ọ́ bá mi pín ètò yìí, 17 shares láti rí ó ní.
Gbàgbé ọ̀tẹ̀ ó tayọ níwọ̀n bá tiẹ̀
Bá mi pín ọ̀rọ̀ yẹn.
Lágbára dé oró wọn lágbára. Ibi ọ̀rọ̀ yìí dé yìí, gómìnà Ṣèyí Mákindé,
Àgbọ̀ yẹn.
Àyíwá náà ni ọpa kìtì mọ́lẹ̀ o.
Ẹ máa gbọ́.
Ẹ̀yin ní ká ẹ pa kìtì mọ́lẹ̀, ẹ ṣe bí gómìnà nípínlẹ̀ àwọn Ìgbò lọ́hùn-ún tó bẹ olórí orílẹ̀-èdè, ọbẹ̀ olórí orílẹ̀-èdè yìí pé ẹ dákun, ẹ fa Kánú lémi lọ, kò ní í ṣèjàngbọ̀n mọ́.
Tí Kánú máa ń ṣèjàngbọ̀n.
Ẹ̀yin lọ pọ́n sókàn.
Ló mọ̀, ẹ máa gbọ́ o.
Ẹ lọ fi ọ̀rọ̀ Sunday Igboho, ẹ fi tó ààrẹ létí. Ńgbọ́ Ọlọ́run ó ṣe àwa lálòkè, àwa lánìsàlẹ̀, àwa ò ṣèjọba ọ̀tá. Gómìnà wa, gómìnà tiwa ní ọmọ wa nísì tó ń bẹ lókè. Àárín gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ àti ààrẹ ẹ tí ń bẹ l'Àbújá, àárín wọn tò dáadáa. Ò ní kàlẹ̀kùn tó fi wọlé ààrẹ l'Àbújá tí ẹ kọjá pé ẹjọ́ ẹ̀sẹ̀ mọ́ fíìlì fọ́ọ̀mù tó wàá sọ̀rọ̀. Ẹ lọ bá wọn, ẹ síjú àánú wo Sunday Igboho, torí kíní kan lé la fi ń ní tìta.
Ẹ ti gbọ́ wẹ̀.
Ẹjọ́ wá pàṣà fún wọn kó tún flọ́ọ̀sì wọn dàgbò.
Flushable.
Flush flush, ẹ bá mi tẹ like and love.
Bọ́bá bí ẹ̀rọ lágbára ni.
Ẹ máa gbọ́ o.
Ẹ kọ́wọ́ ìbọ̀wé kọ́mọ̀ ṣe Yorùbá Nation ọ̀rọ̀ kankan mọ́.
Ẹ gbọ́.
Yorùbá padà gbòmìnira, ọpẹ́ ni ọ̀yá ni kò bá àsọgọ́rùn ọdún lónìí. Yorùbá padà dádúró tí ó gbòmìnira.
Ẹ̀yin ti lówó, ẹ̀yin ti wà òkè.
Ó lè ṣàsìkò wa yìí o, ó lè ṣègbà bá lọ tán.
Ẹ tẹ like and love, ẹ bá mi ṣe ètò yìí.
Ṣùgbọ́n àmọ̀ pé tí ó ṣẹlẹ̀ ni.
Ẹ mọ̀.
A nílò Sunday Ìgbòho báyìí.
Ẹ gbọ́, ẹ gbọ́, wọ́n nílò rẹ̀ báyìí.
Aládìkún Sunday ọmọ Adéyẹmọ.
Ẹ ṣe o.
Mọ́jàsọ́lá fọwọ́nú o. Kábíyèsí Olódùmarè.
Kó má bínú.
Ó ṣe olúgbẹ́jù bẹ́ẹ̀ lọ ara ló múlẹ̀.
Kó mú mọ́ra.
Ọ̀sà rẹ̀ ṣàjù bẹ́ẹ̀ lọ ara ló múlẹ̀.
Sunday Sọ̀ngbà.
Jèjì ojú tìlà lọ ọmọ bọ́ọ̀lì òbúkọ tí yámọ̀dẹ́lá.
Ó lẹ̀ ń gbọ́ wọn.
Ọ̀kan ló fún mi ń kẹ̀tẹ́rò fọ́, ọ̀kan ló fún mi lẹ́ẹ̀tọ́ gbòdògbò rẹ mọ́ lẹ́rú lẹ́kọ̀ọ́ ìjà ìkú ọ̀lẹ́sẹ̀jà la kẹ̀tàn lé 18 ló bí ekíye kan lókè ẹ̀kọ́rọ́.
Ẹ ṣeun.
Èdè òdìmọ̀dẹ́lódé rẹ̀ sà ọ̀dọ́ rẹ o. Sunday Adéyẹmọ Ìgbòho gbà wá o.
Ẹ ń gbọ́.
Ẹni ọba kémọ̀ gbàlà gbà.
Gbà wá o.
Ará bí wọ́n tún ti fẹ́ jẹ gbogbo sẹ́ẹ̀lú o.
Oho.
Ọ̀dọ́ rẹ o.
Sunday Igboho lọ olórí ọlọ́pàá.
Ọmọ bó ṣe flọ́ọ̀sì wọn.
Ẹ gbọ́.
Ẹ̀yin àgbààgbà lẹ̀ Yorùbá kílẹ̀ ń wò?
Kílẹ̀ ń wò?
Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin orí adé kílẹ̀ ń wò? Ẹ bá Sunday Igboho, ẹ bá bẹ̀bẹ̀. Kíjọba falẹ̀ yín lọ. Kọ́kọ́ bọ̀ wípé òun ò ní ṣèjàgbọ̀n.
Ibi tí wọ́n bá dé tí wọ́n ti bàjẹ́ nù. Bàbá kọ́ lọ́lọ́tú lọ́dọ̀ tèmi, bàbá olóòtú ọmọ àdábànjà, ibi ẹ ti bàjẹ́ nù. Ibi tí àìsàn ti gbé yín tèmi ẹ̀ tì nú gbogbo program tẹ̀ ṣe nìyẹn.
Ẹ bá jẹ́ ká jórúkọ tó dùn sílẹ̀ dọ́mọ wa.
Ẹ káàbọ̀.
Ẹ wọ, ẹ má bínú, mo ti pẹ̀lẹ́ ẹ bí mo ṣe gbọ́ prógrámù yẹn. Ó ń bíyànjú, ẹ má bínú pé mo máa sọ̀rọ̀ ìjọ torí Ọlọ́run mi ò ti dé bàbá yìí kan kó ọmọ tí wọn lọ, ìka ni wọn o. Sọ fún ìjọba tó máa mú Sunday Igboho padà wá sí ìlú, kó fún ní condition ní ìlú bàbá ẹ̀, kó fún ní condition straight ẹ̀.
Ah, kò clean, kò clean. Kí n tẹ̀sán yẹn ò clear, kò clear, sorry, sorry, kò clear, ẹ jọ. So ẹ kọ̀wé ìbọ̀wé ẹ ní ṣèjọ̀gbọ̀n mọ́. Bàbá olóòtú, ṣé Sunday Igboho ń ṣèjọ̀gbọ̀n ni? Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ṣe mọ̀, ọ̀rọ̀ lágbára. Ẹ ní gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin kìíní kan, ó yẹ ẹ̀kọ́ ẹ̀rọ lágbára, ẹ kọ̀wé ìbọ̀wé tí ò ní ṣèjọ̀gbọ̀n mọ́. Ọmọ Adéyẹmọ sọ ń fa wàhálà ni. Èèyàn mélòó ló pa nígbà ó wà nílé? Rẹ́kọ̀dù wo ló gbé pé Sunday Igboho pààyàn? Gbogbo rálì tí Sunday Igboho ṣe pátá kó àpààyàn mẹ́. Tó bá ti pààyàn mẹ́rin ẹ̀ wá.
Ẹ bá jẹ́ ká jórúkọ tó dùn sí.
Ẹ káàbọ̀. Ó ti fail, ẹ dákun torí Ọlọ́run. Ṣé Májàsọ́lá pààyàn ni ibi tó bá dé? Ẹ wò.
Ẹ dákun, ẹ̀rù ń bà wá.
Ẹ̀rù ń bà yín.
Alẹ́ èèyàn nísẹ̀yìn àlẹ́ ìlọ́bẹ̀ mọ́.
Ọ̀dà.
Ìró tá à ń gbọ́ ń bì ọ̀dà.
Ẹ ti gbọ́. Ẹ ti gbọ́. Ẹ ti gbọ́. Wọ́n láwọn máa kó mẹ́ láago 11 lóru ń gbà míì táwọn ó sì délé. Béèyàn ṣerú ẹ̀ nísìnyí. Ó ní kélé máa gbé. Ìbáriwo ń tán pa fún yín náà. Ìbáriwo ń tán pa fún yín náà títí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá títí wá di ẹ wà ń wà ní ìsìn. Ẹ ti lùsì ẹ̀.
Ẹ bá jẹ́ ká jórúkọ tó dùn sílẹ̀.
Ẹ ti lùsì ẹ̀. Odó lẹ́gbàá báyìí. Odó. Ẹ káàbọ̀. À ń gbọ́ yín, gbogbo ayé ló ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo sà, ẹ má bínú pé mo máa sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ foríjì mi. Ìkà ní bàbá yọ̀, ìkà gidi ni wọ́n. So wọ́n máa ń sọ fún ìjọba nǹkan tó máa ṣe tó bá kàn yẹ pé wọ́n fẹ́ gbẹ̀bẹ̀ Ìgbòho. So nǹkan fún ní.